Hello, sir.
Hello.
Hello, sir. Ẹ rà, sir.
Yes, ma. À ń gbọ́ yín dáadáa, wọ́n ń gbọ́ yín nílé àti lóko lẹ́yìn odi.
Yes, sir. Yes, sir. Ẹ kú ètò, sir.
Yes, ma, ìyá mi. Ah, ẹ jọ, kí lorúkọ pásítọ̀ tí mo gbé sókè yìí?
Yes, sir.
Kí ni fún ní mẹ́tẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni, sir.
Kí lorúkọ ẹ̀?
Ó dà ní pé orí Facebook, Wálé lorúkọ ẹ̀, Wálé lorúkọ ẹ̀. Cause mi ò mọ orúkọ ẹ̀ gbogbo ìgbà tí mo lọ sọ́dọ̀ wọn yẹn.
Ó dà.
Later ní Facebook wá gbé wá ní wá mọ orúkọ ẹ̀. So pastor, pastor, pastor lèmi máa ń pè wọ́n.
Ẹ jọ, kí lorúkọ chọ́ọ̀chì ẹ̀?
Ah, ṣé mo rántí ṣá? Ó dà pé bóyá ẹ̀ẹ̀mejì ni mo lọ church ẹ̀ bọ̀, mi ò rí lè rántí. Mi ò rí lè rántí, but side Tipper Garage nínú ibẹ̀ ni church ẹ̀ wà.
Ibo? Tipper Garage, ibo ni Tipper Garage wà?
Along Akala Express Road ní sir, kátó dé New Garage.
Ó dà, kò sí wàhálà. Wálé Ọládàpọ̀ Solomon, Ọládàpọ̀ Solomon ní Facebook gbé wá torúkọ ẹ̀ ń jẹ́.
Orúkọ ẹ̀ náà mo ṣàmọ̀ kò ń jẹ́ Wálé. Wálé bòun gangan náà nìyẹn.
Alright, ẹ bá wa sọ bẹ́ẹ̀ ṣe mọ arákùnrin yìí àti pé kí ló ṣẹlẹ̀ láàrin yín méjèèjì. Oore àìdíbàjẹ́ wo náà ṣe fún yín?
Ó ṣẹlẹ̀ pé after 2 years tó kọ́ mi kú ni mo mọ̀. Mo kàn wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan lọ́jọ́ yẹn ni àṣàjọ ń sọ̀rọ̀ yẹn tẹ̀ tí máa ń invite mi sí church wọn pé kí n wá sí church àwọn pastor àwọn ṣe gbá ó ṣàwọn. Mo dẹ̀ sọ fún pé I'm done with church, wàhálà wọn ti pọ̀ torí experience wọn ti ní ó ti pọ̀ jù. Ọkọ mi dẹ̀ máa ń sọ fún mi nígbà yẹn pé ìwọ tó máa ń lọ church, ṣé o mọ̀ pé wọ́n scam ẹ̀? Ó no, á ní wọ́n brain wash wá ń bẹ̀ ni. Wẹ̀mí máa ń wò pé ẹ̀yin aráàlú òyìnbó, believe yín nìyẹn, dá wa nìjà bá ti ń lọ sí church. Èmi ṣáà máa ń lọ ṣá. So later ṣá, mi ò ṣáà lọ mọ́ kọ́símà tí mo lóyún last born mi. Ah, àwọn kankan ṣẹlẹ̀ nígbà yẹn tí máa ń lọ sí church tí mo ní bad experience náà nígbà yẹn. So after yẹn, mo ti decide pé mi ò ní lọ church mọ́. So mi ò dẹ̀ lọ mọ́, mi ò ṣe anything. So mo á ṣàwà pẹ̀lú ọ̀rẹ́ mi lọ́jọ́ yẹn, bó ṣe wọlé wá nìyẹn. Ó wá bá woman yẹn tó jẹ́ ọ̀rẹ́ mi. Àwọn ló wá ń sọ fún mi pé Ọlọ́run tiẹ̀ ṣeun, pásítọ̀ wálé yẹn, pásítọ̀ church àwọn yẹn tó ń ti máa ní kí n wá sí church àwọn láti jọ nǹkan kan gbá àwo kan. Wọ́n ṣáà ó ṣáà excuse ọ ní kí pásítọ̀ yẹn pray fún mi. Wọ́n ṣáà pray fún mi, ó ṣe gbogbo. Ọba ní pé à, nǹkan tó ń níwájú mi ní pé ọkọ ọ̀run dà mí láàmú. Mo ní ọkọ ọ̀run kẹ̀? Mo ní ṣé ẹ rí nínú bẹ́ẹ̀ ṣe ń pè pé ọkọ mi ti kú, ní pé ṣé ẹni tọ́kọ ẹ̀ bá kú, ọkọ ọ̀run tún máa ń yọ lẹ́nu ni? Ah, ó ní nǹkan tó ń ṣáàrí nìyẹn, ní pé ó dẹ̀ ń affect mi. And deep down nígbà yẹn dẹ̀ rí, mo máa ń lálàá pé ọkọ mi tó ti kú, àjọ máa ń make love gan tí n bá ti sùn lálẹ́. Mo wá ṣàṣàlàyé fún kí ní ẹ̀dẹ̀ tí máa ń bà mí lẹ́rù pé mo máa ń gbọ́ tó máa ń sọ pé ẹni tọ́kọ ẹ̀ bá kú, tó bá ń lálàá rí pé òun náà máa kú nǹkan kan. Tó bọ́ ṣe wá jíṣẹ́ yẹn fún mi ló wá ta mí lára pa ọkọ ọ̀run àbọ̀kọ mi náà ló dẹ̀ ń wá ìfọ́mọ̀ ọkọ ọ̀run ni bọ̀. Mi ò sọ yẹn fún pásítọ̀ yẹn nígbà yẹn. Ó ṣàní pé kí n wá sí church. Òkè, mo ní ibo ni church? Ó júwe fún mi, mo lọ sí church yẹn gbà yẹn. Tó bá ta ṣáàdì church yẹn, ó ṣáà gbàdúrà fún mi, ó ṣe gbogbo ẹ̀ pé iṣẹ́ ọkọ mi náà ló máa ṣe fún mi, wípé ṣùgbọ́n kí n káwọn kóun tó dá ọwọ́ lé iṣẹ́ yẹn, kí n lọ rò dáadáa wípé ṣé mo máa lè ṣe é, tí kò dẹ̀ ní dé àárín kan tí màá sọ pé mi ò ṣe mọ́.
Pé ẹ tẹsẹ̀ bọ omi o, pé ọ̀ní ń fà o, pé kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ o.
Ó pé ṣé mi ò ní ní pé mi ò ṣe mọ́? Mo ní rárá, kò ṣe bí kí n ti pray ni. Mo ní mo dẹ̀ lè gbàwẹ̀, ní pé ṣùgbọ́n mi ò lè gbàwẹ̀ bíríbíríbírí for long o, mi ò ní strength ẹ̀bọ̀, mo lè gbàwẹ̀ ṣá. Wọ́n ṣáà ní kí n lọ rò. So after 3 days, ó tún pè mí bá fa. Mo ní mo ti rò, mo ti decide lọ́kàn mi. Ó lókè wípé ọjọ́ tí mo bá ti ń bọ̀ wá sí church wá ṣiṣẹ́ yẹn, ó ní kí n ra aṣọ funfun ọ̀pá 4, kí n ra packet candle kan wá tí n bá ti ń bọ̀. Mo ní mo ti gbọ́. So ọjọ́ tí mo bá fẹ́ lọ àwọn ilé ìsìn náà ni mo lọ ra aṣọ yẹn àti candle yẹn dá.
Aṣọ Ẹ dúró, aṣọ funfun yẹn, ṣó fún yín ní specification àdókàn ní ẹ ní aṣọ funfun?
Ọ̀nà ó ní aṣọ funfun tó máa kò ń ṣe eléyìí, kò ṣáà ń ṣe sùtánà, àwọn dry one yẹn.
Ok, ṣé ẹni yìí, ṣé ibi ìjọ aláṣọ ara ni àbí ìjọ aláṣọ funfun?
Wọ́n máa ń ṣe méjèèjì pọ̀, both náà ló máa ń ṣe papọ̀.
Awogba àrùn làwọn.
Ó yá, ẹ
Ẹ ó máa ń lo white garment gbàǹgbà mi, á lo normal aṣọ ara. So mo ṣáà ra aṣọ yẹn ní ọjọ́ yẹn. Mo bá pè wọ́n pé, "Ah, pásítọ̀, mo ti ra gbogbo nǹkan tẹ́ ní kí n ra, mo ti get ẹ̀ sọ́wọ́ o. Ìgbà ṣé kí n máa bọ̀ ní church báyìí?" Ó ní rárá, kí n má wá sí church, pé kí n máa bọ̀ ní ilé òun. Bá níbo nílé wà? Ó ṣàjúwe fún mi. Mo ní àgbogbo bẹ̀yẹn náà, gbogbo ibi tẹ́júwe fún mi yẹn náà, gbogbo bẹ̀ náà ni mo mọ̀ nǹkan. Mo ṣáà débẹ̀. Nígbà tí mo délé wọn, mo ṣáà ní kí n jókòó. Mo ṣáà tún bá mi sọ̀rọ̀ wípé ah, àwọn ọ̀rẹ́ òun ó òkè. Before then nǹkan ló kọ́kọ́ sọ fún mi pé àwọn ọ̀rẹ́ òun, àìmọye àwọn pastors, àwọn ọ̀rẹ́ òun náà ní girlfriend tó máa ń gbowó lọ́wọ́ wọn, tó máa ń lo ògo wọn. Òun ò kì í ṣe type èèyàn bẹ́ẹ̀ yẹn. Òun love ìyàwó òun, òun ṣe gbá, òun ṣàwó nǹkan nǹkan. So èmi náà ti relent pé ah, he is a good pastor tó ti fi lè sọ bẹ́ẹ̀ yẹn fún mi o. Mo ṣáà lọ bọ̀. Kémi gan tó lọ lọ́jọ́, mo ti pray pé ìwọ kan, nǹkan tó ṣẹlẹ̀ gan, mi ò mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Mo ṣáà ń bẹ lọ́hùn pé má jẹ́ kí n ra rìn fẹsẹ̀ sí o, kó lè dáná ni mo wá kiri, pé torí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ní bàbá, èmi náà lẹ́fífún wọn, má jẹ́ kán gbé gbálé mi lórí anything, má ṣàjẹ́ kí n ṣe kí n tó lọ. Mo ti gbàdúrà yẹn, mo wà nínú àwẹ̀ gan tí mo fi lọ ni. Ìgbà tí mo ṣáàdìlé wọn, ní kí n jókòó, ṣáà preach, ó ṣe gbogbo ẹ̀ fún mi. Ó bá ní kí n máa bọ̀ inú ilé láti máa ṣe, pé ṣé mo mọ̀ pé chọ́ọ̀chì òun ó open, òun ò dẹ̀ fẹ́ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní chọ́ọ̀chì, pé kí everybody má máa wò ó pé kí ló ń ṣẹlẹ̀ nínú chọ́ọ̀chì.
Kán má máa wò bí òkú ṣe fẹ́ sá jáde, bẹ́ẹ̀ ni.
Ó ṣáà ní kí n máa bọ̀, pé kò sí mọ́mì ilé. Ibi tó ṣe ní kò sí mọ́mì ilé báyà mi kọ́kọ́ lágàrà pé kò sẹ́ni kankan nínú ilé. Ọlọ́run máa ṣàánú mi o. Ó ṣàmú mi wọlé.
Táíwò Ọlágúnjú.
Ó ní white tí mo rà wá dà? Mo ní pòun ní candle nǹkan, mo náà rẹ̀. Ó ṣáà tan candle yẹn. Ó wá ní aṣọ yẹn kí n ró, kí n bọ́ aṣọ mi, kí n ró aṣọ yẹn. So mo ṣáà bọ́ aṣọ mi bọ́, mo wà pẹ̀lú pants, mo wà pẹ̀lú bra mi, pẹ̀lú tight mi. Mo ṣáà bọ́ aṣọ yẹn. Mo ṣáà ṣe lọ, ó bọ́ síta, ó ti wọlé padà. Ó ní ah, bó ṣe kọ́kọ́ wọlé báyìí sí ṣọ́ọ̀ kọ́kọ́ mú mi, nǹkan tó kọ́kọ́ sọ ní pé ah, ọmọ ló pọ́n ròdòròdò báyìí.
Ẹ dúró, ẹ dúró, ìyá mi, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, mo ń bọ̀, ẹ dúró. Ṣé ẹ rí tí power tap yìí tí ò bá wọ 50,000, máa ní kí ìyá mi ìgbẹ́nu dákẹ́ ní ká má sọ̀rọ̀ mọ́. Kẹ́ ẹ dẹ̀ share ètò yìí, Facebook, YouTube family, TikTok family, ẹ bá wa share ètò. Ẹ jẹ́ káwọn èèyàn wá bọ́ nínú ìgbèkùn. Ẹ tẹ́ ẹ bá ti lè share ẹ, tẹ́ ẹ power tap, kò sọ̀rọ̀ mọ́. Màá lọ gbọ́ lẹ́yìn, màá lọ pè wọ́n lẹ́yìn kámẹ́rà. Bẹ́ẹ̀ ni, kò sí ní tẹ́ ẹ lè ṣe fún mi. Ẹ bá àrùn jújù bẹ́ẹ̀ lọ, ẹ bí ẹ mọ́sà máa finger brain yín. Ẹ power tap, ẹ power tap. Àwa almost bí 237 là ń wò yín lórí TikTok lásán, YouTube 126. Ah, kí ló dé? Ẹ share, ẹ power tap, kí ló dé? Ẹ láwọn gan-an àkú béèrè owó lọ́wọ́ yín, kì í jówó la béèrè. Ẹ ó ní iye tá à ń san fún dọ́tà ẹ fún dátà lọ́sọ̀ọ̀sẹ̀, kẹ́ẹ̀kan tuntun àwọn èèyàn lẹ́ lásán. Ah, àbà ó yẹ ìyá mi. Ok, ẹ ló sọ nǹkan kan gbà tó wọlé lẹ́yìn ìgbà níbi tẹ́ ẹ ti lo aṣọ funfun ló ti rí ara yín.
Ẹ kọ̀ọ̀sẹ̀ mi ti bọ́ aṣọ tèmi wọ̀, ó kàn kú bra pẹ̀lú tight mi ní ara mi. Tó ṣe wọlé padà báyìí, mo ní ah, ọmọ ló pọ́n ròdòròdò báyìí.
Bàbá o.
Ẹ̀rù bà mí.
Bàbá o.
Ẹ̀rù bà mí sínú mi. Mo wò gbà nǹkan mo ṣe, nǹkan ò ti ṣe ní báyìí. Tó ṣe ní àmì ò tí ì bọ́ṣọ ni. Mo ní mo ti bọ́ṣọ, ṣe bẹ́ẹ̀ ni pé kí n bọ́ aṣọ mi, kí n ró white yẹn. Ló ní rárá, pé mo máa bọ́ gbogbo aṣọ mi pátápátápátá. Mo ní màá bọ́ aṣọ, màá bọ́ bra, màá bọ́ tight. Ló ní yẹn. Mo ní kó má bínú, mo ní pé mi ò lè ṣe nǹkan bí pé mi ò lè ṣe ju nǹkan tí mo ti ṣe lọ. Wọ́n bá ṣáà ní kí n má worry. Ó ṣàbọ̀ síta padà. Ìgbà tí mo rí tó máa wá padà wá bá mi nínú yàrá yẹn, mo rí pé ó wá ní hòhò ni.
Ah, bádámù ṣe wá bá Éfà tàbí Éfà lọ bá dáhùn ní hòhò ọmọlúàbí ló wọlé ní kinní burúkú tó wà lẹ́yìn mi. Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Ní hòhò ló wọlé bẹ́ẹ̀. Bó ṣe wọlé báyìí ní hòhò, àyà mi já, mo dojú mi bolẹ̀, mi ò lè ṣíjú mi sókè kí n wò ó. Ní àwọn ti bẹ̀rẹ̀ àdúrà nìyẹn, kí n gbójú sókè, kí n gbójú sókè. Àṣà àjọṣe prayer yẹn. Ó ní kí n kọjú sí gbogbo ojú oòrùn four square inú ilé yẹn, kí n ṣe prayer. Àṣà àjọṣe báyìí ṣe tán báyìí, mo kàn rí tó lọ lie down sórí bẹ́ẹ̀dì mi.
Orígun mẹ́rin.
Ó bá ní kí n wá sùn sórí òun. Ah, ah, kí n wá sùn sórí yín kẹ?
After prayer.
Kí ló tẹ́ ní kí wọ́n sùn sórí yín? Ó ní òun ni ó pé tí n bá sùn sórí òun, ìyẹn la máa fi ṣe final prayer ni ọkọ ọ̀run yẹn máa fi mọ̀ wípé mo ti ní another ọkùnrin ní life mi, so kò ní disturb mi mọ́.
Ah. Ah.
Mo wá wò pé kí n sùn sórí yín kẹ́. Mo ní ẹ má bínú o. Number one náà, mi ò plan pé mo fẹ́ rí màá rí, mo fẹ́ face àwọn ọmọ mi ni. So kọ́ ọkọ ọ̀run yẹn kó má wulẹ̀ kúrò lọ́kàn pé mo ní another person ní life mi, wípé mi ò lè ṣe é. Ó ṣàdìde, ó try láti wrap mi around ara ẹ̀ láti persuade mi.
Buff boys.
Ó kọ́kọ́ ní à okó òun ò lè, ó gbókó yẹn dání, okó òun ò lè, ṣé mo rí pókó òun ò lè kí n sùn? Mo ní mi ò lè sùn, mi ò lè sùn lóyún.
Bóyá nǹkan tó fẹ́ ṣe ni wípé, ṣe mọ̀ pé téèyàn bá jẹ main course tán, ìyá mi, ó ní kankan tán máa ń pè ní dessert tàbí dessert, àwa tá àgbòyìnbó báyìí, bíi pé kéèyàn jẹun tán kó wá fẹ́ mu ọsàn lé lórí. Bóyá yẹn ló fẹ́ fi sísùn léyìn ṣe lórí àdúrà orígun mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ẹ jọ gbà. Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Ah. So bó ṣàṣe dìde nìyẹn, ó try láti wrap mi around him pé à kí n kò sí gbá kankan, kò sí nǹkan kan.
Buff boys,
Ó ṣáà sọ so many things nípa ṣẹjọ. I'm not that kind of person. Ìgbà tọkọ mi wà láyé gan, mi ò ṣe ṣìnà rí, mi ò dẹ̀ ready láti ṣe ṣìnà, torí gbogbo nǹkan tó wà ní ayé yìí tí mo ti gbọ́, HIV, wọ́n á lóyún, wọ́n á ṣe gbogbo ẹ̀ mọ́ láwọn ọmọ ọlọ́mọ tí mo kó kiri. Tẹ́nísìn bá ṣe mí, kí ni mo fẹ́ jẹ́ kó já pọ̀ mọ́ wọn?
Sọ fún wọn bẹ́ẹ̀ ni.
Mo ní kọ́ má bínú, mi ò lè ṣe é. Ó ṣàbọ̀ síta, ó ní kí n wọṣọ mi, mo wọṣọ mi, mo kó káńkì tí mo lò, aṣọ mi tí mo lò yẹn náà, mo mú, mo kó gbẹ̀ sínú báàgì mi bọ̀. Mi ò ṣáà fún lára wípé nǹkan tó ṣe yẹn ó bí mi nínú. Aṣáàjọ jókòó padà sí sitting room mi, aṣáàjọ rojọ́ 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 rojọ́. Ó ní kí n máa lọ. Tó tí mo ṣáà ṣe délé lọ́jọ́ yẹn, ó jí mi lóru, ó send àwọn prayer points kan sí mi, ní kí n jí kí n máa pray nǹkan kan gbà wò kan. Mo jí, mo pray. Tó sílẹ̀ tí ṣe wá mọ́ báyìí, bó tún ṣàṣe pè mí padà nìyẹn. Pé pè mí padà nìyẹn pé àbáwo ni prayer mi, ṣé mo láyé ní àlá kankan kan kan? Mo ní mi ò láyé ní àlá kankan. Ó ní mo ṣì máa lálàá. Mo ní okay. Ó wá ní after tí mo kúrò lọ́dún tán lánàá yẹn, báwo ni ara mi ṣe feel? Mo ní ìpè ṣe pé mo wá tún wá sọ fún pé ṣé pé bóyá ẹ̀mí kan jáde àbí mo rí nǹkan kan. Mo ní mi ò feel bákan bákan. Ó ní okay. Tó tún ṣe dijọ́ kejì, after gba bí ọjọ́ yẹn, bí ọjọ́ kejì ṣá, ó tún ṣe pè mí nìyẹn, bo ni mo wà? Ó send prayer point sí mi, ó ṣe gbogbo ẹ̀. Ó ní àṣé nínú ara mi náà mi ò tí ì feel anything. Mo ní ẹ má bínú pastor, mi ò feel anything, anything yẹn gan mi ò understand. Nígbà tó pè mí ní ọjọ́ kẹta yẹn, tọ́de yẹn, ó pè mí láàárọ̀, "Hello girlfriend mi, ṣe ojú dáadáa, ṣé kinní kan, ṣèbí mi nìkan ní boyfriend tí mo ní, Any other person lẹ́yìn òun mọ́?"
Ẹ dúró ná, ẹ dúró ná, ìyá mi.
I was like.
Ẹ dúró. Ẹ dúró ná. Níjọ́ tí ó kọ́kọ́ fẹ́ yọ pọ́rọ́tì yìí yẹn, lẹ́yìn ìgbà tẹ káṣọ yín, tẹ wọṣọ, tẹ ní pé kínní, ṣé ẹ kàn kúrò ńbẹ̀ ni àbí ẹ sì sọ nǹkan kan kẹ́ tó kúrò ńbẹ̀ kó tó di? Ṣé ìyàwó ẹ̀ dẹ̀ bá yín bẹ́ẹ̀ náà?
Mi ò rí ìyàwó ẹ̀ títí mo fi lọ lọ́jọ́ yẹn. Ó kàn bá mi ṣe normal gist pé à, òun ò believe pé obìnrin báyìí ṣì wà, òun tó bá jóbìnrin míì ní méjèèjì tó ti rí òun yẹn, ara ẹ̀ ti máa máa gbọ̀n, ó ti máa máa ṣe gbátẹ́pà, àwọn máa ní sex pé, ṣùgbọ́n mo sì stand on my feet pé mi ò ṣe anything. Wàá wà ní òun tún respect mi gan-an, irú àwọn obìnrin báyìí lòun máa ń like tó máa stand lórí ẹsẹ̀ wọn nǹkan kan, òun respect mi gan, òun ṣe gbá kan. Ó ṣáà sọ̀rọ̀ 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 títí títí tèmi fi kúrò ní ọ̀dọ̀ ẹ̀ lọ́jọ́ yẹn. So the third day tó tún máa pè mí, after tó pè mí lálẹ́ ọjọ́ yẹn, àtàárọ̀ ọjọ́ kejì ló pè gbà, "Girlfriend mi, ṣàlàáfíà ni?" Mo wá ń pé girlfriend kẹ̀, àjọsọ̀rọ̀ fífẹ́ sọ wá ọkàn mi, mo ṣe wá di girlfriend. Mo ń rò ní ọkàn mi bẹ́ẹ̀ ni o, ṣàlàáfíà ni, ṣèbí òun nìkan ni boyfriend tí mo ṣáà ní báyìí nísìn, ṣèbí mi ò lẹ́nì kankan. Èmi ṣáà rẹ́rìn lórí fóònù. Tó sọ fún mi yẹn pé after tí mo tún kúrò lọ́dọ̀ bí ọjọ́ kẹta, ọjọ́ kejì, ṣé ara mi ò feel anything, ṣé mi ò feel bákan bákan? Mo rò pé ṣé pé bóyá ẹ̀mí kan jáde lára mi ni àbí bí báwọn pé, cause mi ò understand the question yẹn. Ó ní ṣé mi ò máa ní urge fún sex? Ah, mo ní pastor, kò tiẹ̀ kò wá sọ́kàn mi one bit báyìí. Ó wá ní níbo ni mo wà? Mo wá sọ fún pélé ni mo wà. Ó ní ṣé mo lè máa bọ̀ lọ́dọ̀ òun nísìnyí nísìnyí? Mo ní mi ò lè wá, mò ń travel, mo fẹ́ lọ kó ọjà. Nǹkan tí mo sọ fún lọ́jọ́ yìí, mo ní mi ò lè wá, mo ní mò ń travel, pé mo fẹ́ lọ kó ọjà. Ó nígbà wo ni màá dé? Mo ní mi ò rò bí mo máa pẹ́. Mo ní tí mo bá dẹ̀ ṣe ń dé báyìí, mo ń padà sí. Tí mo bá ti dé, mo ní rárá, mo lọ káwọn ọmọ mi ní school.
Abẹ́ after a week ló tún pè mí, ilé mi yẹn, ẹ̀mí kan wà ń bẹ̀, òun gbúdọ̀ wà láti wá ṣe prayer síbẹ̀, nǹkan kan ìgbà wo kan tó kékeré kan má máa dà mí láàmú, kígbà kan má máa dà mí láàmú. Mo ní ẹwà àsìkò òjò láti ẹ̀wà yìí, ọ̀nà ilé mi ò dáa, ẹ̀ lè wá sọ́nà ọbẹ̀. Tó ṣáà máa ń pè mí girlfriend mi, girlfriend mi. Mo ṣá ọjọ́ kan bí mo ṣe ṣọ́ọ̀nù ẹ̀ off ní pé kò sí fífẹ́ láàrin èmi pẹ̀lú yín, wá ìtẹ̀sí máa pè mí girlfriend mi, nǹkan kan gbà wo kan. Bí kò ṣe wá pè mí mọ́ nìyẹn. Tó bá wá máa pè mí next, á máa pè mí pé ó lè lóun wà lórí òkè kan lọ́nà Èkìtì, òun ríran mọ́júmọ́ sáwọn ọmọ mi tó mo ní gbádùn láti san iye báyìí torí ọjọ́ iwájú wọn ni o, torí igbá kan ní òkè sáré send owó yẹn sọ ma ní mi ò ní èyí tún tí mo fi ń manage pẹ̀lú àwọn ọmọ ẹ̀ tó lè máa scam mi. Mo dẹ̀ sọ fún ọmọ mi ò ń wẹ ọṣẹ, àwọn ọmọ mi ò ń wẹ ọṣẹ. So tó bá ti jọ mọ́ pé àwọn tó bá pé prayer ẹ fún mi, màá pray fúnra lára mi fa. Ó ṣàṣekínní ẹ bí ẹ̀mẹ́ta. Ìgbà tó ti rí pé mi ò tọ̀nà mọ́ báyìí, bí kò ṣe pè mí mọ́ nìyẹn.
Ṣé kò ṣáà gbowó kankan lọ́wọ́ yín?
Sá?
Ṣé kò gbowó kankan lọ́wọ́ yín?
Ah, mi ò, ₦1 mi báyìí kò bọ̀ sí lọ́wọ́, mi ò fún ní any dime báyìí.
Ó better lẹ́yìn aṣọ funfun àti Candle tẹ́ra.
Mi ò fún lówó. Ah ah.
Ṣé kìí ṣe pé bóyá ẹ kó aṣọ yẹn gan lẹ̀ fún?
Èmi ò fún lówó.
Ṣé ẹ faṣọ yẹn lẹ̀ fún?
Ah, gbogbo ẹ̀ ni mo kó títí mọ́ candle mi.
Ṣe.
Títí mọ́ candle mi, gbogbo everything ni mo kó kúrò ń bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Everything. Ẹni tó jẹ́ kí n mọ̀ gan later ló wá sọ fún mi, after tó ti ṣe nǹkan tó ṣe fún mi, after tá a ṣiṣẹ́ yẹn tán, ló wá sọ fún mi pé ẹni tó jẹ́ kí n mọ̀ òun, kí n má sọ anything nípa life mi fún un, ṣé mo mọ̀ páwọn èèyàn wọn ò dá nǹkan kan ìgbà wo kan, kí n má sọ ìyẹn dẹ̀ ti hype ẹ̀ gan fẹ́mi gan o, tó ti hype mu pastor wọn yẹn fún mi, is a good pastor, is this, is that. So ìgbà tó bá ń sọ fún mi gbà kí n má jẹ́ kẹ́ni ẹ mọ bó ṣe ń lọ life mi ò tí nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀, I was shocked. Ẹni ẹ̀ gan mi ò tí ì sọ fún dọ̀la bọ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ ọ̀rẹ́ sóhun nìkan ni mo sọ story yẹn fún, torí owó invite ẹni yẹn náà sí church wọn. Mo wá ṣàlàyé fún pé church tó invite ẹ sí nǹkan báyìí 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 ni ojú mi rí ń bẹ̀ pé inú mi ṣàdùn pé mi ò bọ́ sínú ìgbèkùn ẹ̀ kò tó bá fi lè jẹ́ pé ó bá mi sùn lọ́jọ́ yẹn ni mo mọ̀ pé I'm gone.
Ẹ ṣé, ìyá mi.
Yes sir.
Ẹ mọ̀ bá wa ká lọ lórí ètò yìí, ká mọ̀ gbọ́n tí àwọn aráalé fẹ́ sọ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Solomon Wálé Ọládàpọ̀.
Yes, sir.
Oh.
Yes sir.
La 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 la, ẹ mọ̀ la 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 la. Táíwò Ọlágúnjú, mo rí yín, mo ráyọ̀. Thank you so much, Buff Boys, mo really appreciate.
Wàá tó, we stand for justice. We stand for justice.
Mummy Yẹmí Folúkẹ́, mo rí yín, mo ráyọ̀. Thank you so much. Ẹ ṣé ìgbà gbogbo. Hey.
Wàá tó, we stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Daniel ló ń ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sétò látòrí YouTube títí dórí Facebook, WhatsApp number tẹ́ ẹ máa hi mi sí +2348092906250. Wàlẹ́xì bàbá, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Òkèjì Akínlábí, Olórí Adéyínká Fẹtúgà, thank you so much. Animaṣàwọn Abídèmí, thank you so much. Ọlásùnbọ̀ lórí YouTube, Olúwàbùnmi Ezekiel Ọládìméjì, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ kí n mọ̀ gbé wa wọlé ní kọ̀ọ̀kan látòrí TikTok. Big Sam, ẹ̀yin ni mo kọ́kọ́ máa fi ṣíde ètò lénìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sétò pàápàá, ẹ bá mi on mute, kẹ bá mi dá sétò. Big Sam, ṣe wà ń bẹ̀? Big Sam 01, ó dà. Ọmọlára Elizabeth, ṣẹ́yìn lè bá mi on mute? Big Sam, bóyá network yín ni kẹ́ bá wa send request padà, àròjọ musolókun.
Animashaun Abídèmí, ṣé n tẹ́ fẹ́ bá mi discuss, ṣé privately ni tàbí bá ṣe wà ní online nísìn? Mo Samuel, thank you so much. Ọmọlára Elizabeth, ṣe wà ń bẹ̀? Bọ́nà girl, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Bọ́nà girl, ṣe lè bá mi hàn mí Táyọ̀ ní mo fẹ́. Thank you so much. Thank you so much, Mo Samuel. Bọ́nà girl, ok. Sister Ayọ̀délé, ṣe wà ń bẹ̀? Ó lágbára lénìí. Ẹ mọ̀ bá wa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ó ga.
Ẹ kúrò lẹ́sà o, ẹ kúrò lẹ́ gbogbo ilé o.
Ẹ mọ̀ kúrọ̀ lẹ́, ìyá mi.
Mo kí gbogbo ilé o.
Àbẹ́rẹ́ pé lè tó lágbára.
Ó lẹ́tìkẹ́.
Ọmọ ló pọ́n tó báyìí.
Àbí àmọ́pẹ́ rẹ̀ àbí wọ́n lọ ṣe sọ.
Apọ́nbépo rẹ, bẹ́ẹ̀ ni.
Apọ́nbépo rẹ̀. Àǹtí, ẹ̀yin gan láhùn. Ẹ fẹ́ dílẹ̀, ẹ fi kándù lẹ̀, ẹ
Ẹ tó faṣọ funfun lẹ̀.
Ẹ gbogbo ẹ̀ lẹ kó lọ. Kí ló dé? Bàbá fẹ́ túra. Ó ga o. Rárá tì mí.
Nam.
Ṣé à pé I have similar experience when I was very very young.
Ẹ jẹ́ àgbọ̀n.
I will mention the church. Deeper Life Bible Church. Ṣé mo pa máa ní àwọn
Kí lẹ wí? Kí lẹ pè? Kí lẹ?
Deeper Life Bible Church.
Dípà kan náà.
Deeper Life Bible Church. Bẹ́ẹ̀ni sà. Ní Abíọ́lá ní Kétu. Ní Kétu ní Abíọ́lá Lálápẹ̀rẹ̀. So it happens that mummy wa disciplinary ní tí bá ti ṣẹ̀ báyìí, ó lè ní mi ní jẹun lé. A bá lọ fellowship, ń bá lọ fellowship jọ yẹn. Tó mo ṣe kúrò ní fellowship ní leader mi yìí ló bá ní mummy fẹjọ́ sùn òun ò pé mo ṣẹ̀ ń lé o, pé ìbọ̀ kí n tẹ̀lé òun lọlé kóun fún mi ní nǹkan. N bá tẹ̀lé brother lọlé.
Nǹkan ròdòròdò.
Nígbà tá a délé, èrúmù náà ń lò, wọ́n ti wá múná lọ, ó ti ń lọ bíi 7, ilẹ̀ ti fẹ́ máa ṣú, so wọ́n ti wọnú ilé. Ṣé o pé tí wọ́n bá wọnú ilé, tí wọ́n bá ń jáde yẹn, á curtain á wà nílẹ̀, everywhere á dark. Tí wọ́n bá wọlé, so èmi wá ra dúró sẹ́nu ọ̀nà pé kán tiẹ̀ fi mú ìṣáná kán tan
iná o.
Ni mo kàn rí pé ẹnìyẹn ń súnmọ́ mi, ló ń hug mi. Ní bára tì wọ́n sẹ́yìn. I was a teenager then. Bára tì wọ́n sẹ́yìn, bára sá bọ́ta lẹ́nu ilẹ̀kùn. Nígbà tí bọ̀dá wa tan ọ̀nà sínú ilé tán, wọ́n bá ní à kí wọlé, bára dúró sẹ́nu ọ̀nà náà. Ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn fẹ́ test mi ni, pé bóyá torí mummy wa ò fún mi lóúnjẹ, bóyá mo lè máa ṣe ìranù, torí ẹ̀ lọ́wọ́ ṣe fẹ́ test mi, pé bọ̀tán wọ́n rí i pé ọmọ dáadáa ni mí.
Ṣé kíní pọ́rọ̀ dí wọn wá ní stethoscope láti ṣerú test yẹn?
Kò yé mi. Most people ṣe rí àtìgbà yẹn bí mo ṣe já kúrò ní Deeper Life nìyẹn. Tí wọ́n bá ti lọ Deeper Life Yorùbá báyìí, èmi á gba church mi lọ. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. I am talking about 1996, 97.
Chai.
As far back as then. So nǹkan tí wọ́n yìí sọ kò ń ṣe àròsọ.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo ìgbà yẹn náà ní ìjọba ọ̀run bọ̀, ìjọba ọ̀run bọ̀, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Bàbá ẹlẹ́pọ̀ bàǹbà, wọ́n fẹ́ lọ sister mi.
Wọ́n fẹ́ na pápá sister wa bora.
Ọkàn tó ń nà òun náà fi ń jáde tó ń wọlé, bóyá ẹlòmíì ń bọ̀, ẹ mọ̀ bóyá appointment ẹlòmíì náà, àwọn appointee wọ́n lè mọ̀mọ́ knock, wọ́n lè mọ̀mọ́ call kó tó wá náà fi ń jáde lọ ń wọlé. Wọ́n lọ ń check wò ni. Wọ́n lọ ń ó ní nǹkan táwọn èèyàn ọkùnrin máa ń sọ ẹni ẹ lọ, ó ní ọ̀rọ̀ tó ní wọ́n ṣe máa ń sọ ìgbà tẹ lọ ẹ lọ yọjú wò bóyá ẹlòmíì ò wá o. So, and that is how it is across the globe, except we are deceiving ourselves. I want to appreciate that sister for standing For standing her ground because ṣe most people tó bá rí àwọn tí ọkọ wọn kú, they see them as vulnerable people who need sex, who need companion.
For speaking out.
So nǹkan ọ̀rẹ́ wọn dẹ̀ ti expose wọn sí pastor pé, "Ah, ọ̀rẹ́ mi ìyọkọ ẹ ti kú," kíní kan. So they will see As a vulnerable person táwọn lè kàn máa lò sẹ́jẹ̀ ní anytime táwọn bá fẹ́, kò kúkú lọ́kọ ńlé, kò ní kankan lé. So those things, ó máa ń common láàrin àwọn single, àwọn divorcee àti àwọn tí ọkọ wọn ti kú, tó pé ń rọ́kọ ọ̀run, wọ́n ń ṣe kinní kan ṣe gba irọ́, gbogbo yẹn scam ní láti wọlé sí sister yẹn lára. So irú àwọn nǹkan báyìí dẹ̀ ni ó máa ń discourage àwọn yẹn. In fact, recently, ọ̀rẹ́ mi kan, a jọ ń lọ church tẹ́lẹ̀ ń gbà yẹn. Ọ̀rẹ́ mi yẹn wá sọ fún mi jọ́ kan tá a fẹ́ lọ jẹ communion ọjọ́ Wednesday, Winners Chapel, ló wá ní, "Sister Mercy." Mo ní ẹ̀. Ó ní òun ò lè lọ gba communion lọ́wọ́ pásítọ̀ yìí. Mo ní, "Àkílódé?" Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun introduce pásítọ̀ yìí sí ọ̀rẹ́ òun kan, ọ̀rẹ́ òun yẹn ní problem, ọkọ ẹ̀ ti fílẹ̀ nǹkan kan, pé á dẹ̀ wá máa lọ ṣọ́ọ̀bù woman yẹn every evening, gbá lọ máa gbé okó sí gẹ̀yìn lọ́wọ́, pé ìyàwó òun jẹ́ kóun bá òun sùn, kóun di okó òun, kóun wá di useless person lójú ọ̀rẹ́ òun yẹn, pé ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ń church yín ni. So after ìgbà yẹn, tó bá ti wá fẹ́ lọ jẹ communion gbà yẹn, bá ti ra pé pásítọ̀ yẹn ló dúró báyìí, wá ra lọ́gbọ̀n mi. Ọlọ́run, ó lóun useless níwájú lady ọ̀rẹ́ òun yẹn, pé ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ń church yín ni, kóun lóun ní problem, pé nǹkan tí pé ìyàwó òun ò jẹ́ kóun bá òun ṣe ń nulẹ̀, kóun jọ kóun ṣe.
Ìyàwó wọn yìí náà ló dáràn náà máa ń parọ́ mọ́ láwọn olórí burúkú yìí.
Àwọn tẹ bá dẹ̀ bí àwọn ìyàwó wọn sà, àwọn ìyàwó wọn máa ń sọ, wọ́n máa mọ̀, wọ́n máa sọ fún yín pé wọn ò fáwọn l'attention. Àwọn ìyàwó wọn gan ń suffer nulẹ̀.
Ṣé kí n má parọ́ tán yín, ìyá mi? Ṣé kí n sọ tọrọ kan fún yín lẹ́nu? Ẹ jẹ́ kí right platform dé tí àwọn ìyàwó pásítọ̀ lè wá sọ̀rọ̀ in anonymous, kẹrin bí gbòòrò ṣe máa túká.
Ìgboro máa dàrú, wọ́n máa sọ̀rọ̀ tó yẹ pé yóò máa lanu ni. Most of them, wọn ò ní fọwọ́kọ̀ ìyàwó wọn nulẹ̀ o. Wọ́n máa láwọn fast, àwọn pray, ṣùgbọ́n wọ́n á lọ máa yìnbọn ń ta. Ọlọ́run á ṣàánú wa.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Ẹ ṣé, God bless you, sir.
Bọ́nàgẹ̀, Bọ́nàgẹ̀, are you there? No. Willow House, let me quickly. Willow House ti lọ. Ah. Hey, network ní má wà lágbára o. Sister Ṣadé Abíọ́dún, ṣẹ̀ wá ń bẹ̀?
Hello, Uncle Rotimi, ẹ kúrọ̀lẹ́.
Ẹ mà kúrọ̀lẹ́ sá. Ọmọlára mi send request again.
Obìnrin ló ń sọ̀rọ̀.
Ṣóbìnrin ló ń sọ̀rọ̀ àbọ́kùnrin?
Obìnrin ló ń sọ̀rọ̀.
Oh, okay.
Yeah, I don't have much to say, to be honest, because Muslim ni mi, ṣé ti yé yín sí? And bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ní Christian náà ló ń ṣẹlẹ̀ ní Muslim.
Bẹ́ẹ̀ ni dáadáa.
I just came back from Nigeria. Haha. I just came back from Nigeria recently. And my younger sister, every single day, ló ń lọ church Monday to Sunday.
Church wo ni sister yín ń lọ?
Kí lẹ wí?
Church wo ni sister yín yẹn ń lọ?
Celestial ni.
Ah.
Although bámi ti kó wa lọ sí Celestial ní 1973. Ṣé ti yé yín sí? So, àwa náà á grow sínú ẹ̀, but it's not something that I actually interested in. So mi kì í lọ rárá at all. But ẹ̀gbọ́n mi wá ti di pastor ní Deeper Life nísìnyí. We were both in UK, but obviously ọmọ ìyá ni wá, he's the first and second, so we are always behind each other. But ó ti preach títí títí, mo sọ fún mo ní, "No, that's not my way." And being a Muslim gan, I'm moderate. I'm not somebody that, oh, tí ìbá ṣe báyìí mo gbọdọ̀ ṣe báyìí. No, I don't do it. But ṣe mọ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ṣáà àwọn tó wà ní Nàìjíríà yẹn, kọ́lọ́hún Olódùmarè kó túbọ̀ là wọ́n létí ọ̀rọ̀ ni, because wọn kì í gbọ́. Kọ́lọ́hún kó jẹ́ kán túbọ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé. Wọn ò níṣẹ́ lọ́wọ́ o. Ẹ̀yin tẹ́ wà ní abroad, ẹ̀ ń fún wọn lówó, and the money go back to the pastors. And náà máa sọ wípé àwọn ò lówó, àwọn ò lówó. Ń bọ́ lówó náà wọ́n fẹ́ wà. We are here, we were struggling. There's not much that we have here. We have to pay bills. Aha. And tí àìbá dẹ̀ tún ṣe nǹkan kan sílé náà, wọ́n á ní ọ̀ tani ó ti lọ, ọmọ tó ti lọ ni. So all that kind of thing. Ọlọ́run Olódùmarè kó túbọ̀ là wọ́n létí dáadáa.
Àmín.
Even a friend of mine called me, ah, Elijah Jeka, because I've been to Hajj. Then I've been to Umrah. Then ẹ jẹ́ ká lọ, mo ní kí ló ń ṣe ń bẹ̀? Kò sí nǹkan tó ń ṣe ń bẹ̀. There's nothing. And even when you go there, you see how these people hate black people. They hate us. But because of the religion kind of tagbe sórí. Òun ni, ah, ẹ̀sìn Muslim ni o, ẹ̀sìn Christianity ni o. No.
Ṣe nǹkan tí ọkùnrin bá fẹ́ ṣe, nǹkan tọkùnrin bá ní kò ṣe ni kò ṣe. Don't follow people for what they are telling you or what they are advising you to. It's up to you. It's your heart.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ, ẹ ó láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí a máa máa sọ ní English. Ọmọlára Elizabeth, ó yá, ẹ bá a gbóhùn sókè.
Ẹ̀lú ẹ̀kọ́ ọ̀lẹ́ gbogbo lé o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ọmọ inú Jésù, mò ń ṣe ní kọ̀ọ̀kan ní. Ẹjọ́ tí mi bá ti pè yẹn, má open mic, ẹ jọ.
Ẹ kú iṣẹ́ takuntakun, Mr. Rotimi o.
Ẹ ṣe, ìyá mi.
Ẹ ṣe rí, ẹ má bínú ọ̀rọ̀ tó fẹ́ sọ. So ẹ má wo ọ̀rọ̀ ẹ kó má dàbẹ́ ni pé your effort will not be in vain, no. But ṣorí kẹ́rí gbogbo nǹkan ló máa liberated. Àwọn kan wà, ọpọlọ wọn ti áyán àti ẹ̀fọn lọ́pọlọ jù wọ́n lọ. Wọ́n lè wà liberated. Àjẹ àwọn yẹn, wọ́n máa kú sínú bondage yẹn ni. Ṣe get? Now, èmi, ẹ jẹ́ n sọ personal experience mi pẹ̀lú one residential pastor ní Winners.
Kí lorúkọ ẹ̀?
Celebrate 30 years. Rántí, ah, ẹ jẹ́ àfihàn lẹ̀, máa sọ lẹ́yìn ètò.
Irọ́, irọ́, a máa ń sọ ń bíbá ẹni.
Máa sọ fún yín lẹ́yìn ètò.
A máa ń sọ ń bíbá ẹni, a kì í sọ lẹ́yìn ètò. Tẹ́ bá ti send request, a fẹ́ mọ orúkọ ẹni yẹn torí n tó ṣẹlẹ̀ ni. Tó bá ti jẹ́ kó ṣẹlẹ̀, ẹ sọ. Ebúlé ò ṣẹwà ń bẹ̀ mà.
Bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀ o. Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ọlọ́run àwọn ọlọ́run tó dá gbogbo ayé, tó jẹ́ pé ẹyọ kan ṣoṣo ló wà nìyẹn, tí ò pé méjì, tí ò pé mẹ́ta, Ọlọ́run á bá wa dúró tì yín o.
Àmín mà.
Ẹ ṣeun. Experience èmi náà pẹ̀lú same Òjó David Olúwaṣẹ̀san, customer mi. Nígbà tí mo wá sílé láti Saudi Arabia fún fake biometrics náà tí mo pè é fake ni. Ó kù a week to that May 18, 2023 ní biometrics ló fi biometrics yẹn sí. So bóyá around May 12 àbí 11 ṣá, ó bá pè mí, ó ní òun fẹ́ gbé laptop wá o, òun fẹ́ wá fi ibi tí iṣẹ́ applications yẹn tó dé hàn mí, pé ṣé mo wà nílé, torí inú Ọ̀yọ́ town lájọ ń gbé ńgbà yẹn, nígbà tó ń pásítọ̀ ní RCCG. Mo bá ní mo wà nílé, mo bá ní mo wà nílé, ló bá dé. Bó ṣe dé, ó bá kànlẹ̀kùn. Ọkọ mi ti jáde, àwọn ọmọ ti lọ school. Ó bá kànlẹ̀kùn, ló bá wọlé. Bó ṣe bà mí lọ́wọ́ báyìí, mo ní sensation kan through me tí mi lè explain. Mo kàn sọ fún, mo ní, "Pásítọ̀, ẹ já máa lọ sí under garage níta." Ó ní wáyé, ó ní bí náà ti wà ókè. Mo ní mùsùlùmí lèmi, mi ì lè bá ọkùnrin àjòjì jókòó sínú ilé tí ò sọ́kọ mi, tí ò sọmọ ń bẹ. It is not allowed. Bá a ṣe wà níbí, èṣù ló máa ṣe kẹta wa. Ẹ já máa lọ under garage. La bá lọ. In fact, mo ṣíwájú ẹ̀dọ́ under garage níta. Mo bá lọ jókòó sọ́ndà garage, ló wá bá mi ń bẹ̀. Mo bá ní laptop wa dá. Ṣé àwọn olórí kóòsà yìí kò ẹ́ bá gbé laptop kankan dání, kò gbé nǹkan kan wá. So tí woman yìí ń sọ lẹ́nìí ló ń jẹ́ kó wá sórí mi wípé lọ́jọ́ yẹn, he came with an evil intention. He came with an evil intention tọ́lọ́run ò fún ṣe. So by this time nísìn, bóyá pictures mi of amorous affairs with him ló máa ti litter internet ni o, bóyá ìyẹn nìbá ti fi silence mi ni o, bí kan ni o, ìkan ìbá ti ṣẹlẹ̀. Nígbà tí n bá ti jẹ ṣan oògùn, oògùn lásán ló fi ń bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀. Tí n bá ti fi ṣan oògùn jíjẹ mọ́ ìyẹn John Thomas, ìbá wá messy jù báyìí lọ. So it is only God ló lè gbà wá lọ́wọ́ àwọn pastors òde òní.
Ẹ ṣé.
Gbogbo, in fact, okó òdi wọn yẹn pẹ̀lú ẹ̀rẹ́ oògùn ni. Anybody tí kinní yẹn, tí John Thomas yẹn bá ti wọnú ayé ẹ̀, kò ní jẹ́ bákan náà mọ́. That is the reason tí sister tẹ jábọ̀ yẹn tó ní ẹlòmíì ò lè bọ́ nínú dè, wàláì kò lè, àwọn èèyàn ò lè bọ́. Tó bá sì continue láti jẹ oúnjẹ alẹ́ Olúwa, tí wọ́n sì ní sexual affairs pẹ̀lú pastors, ibẹ̀ náà máa kú sí. Ọlọ́run aláàánú wa.
Ẹ ṣé. Thank you so much. Yes ma.
God bless you, sir.
Yes ma. Ẹ ṣé. Ah. Orúkọ Jésù nínú tó Ògo ni fún orúkọ rẹ. Da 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 da. Ògo ni fún orúkọ rẹ, ògo fòkọ rẹ, ògo fòkọ rẹ, ògo forúkọ Olúwa. Àbí bẹ́ẹ̀ ṣe ń kọ́kọ́ nìyẹn. Tọ́ pátítọ̀ pàtítọ́ great tàbí kí ni ó yẹ bá wa unmute kẹ́ sáré sọ̀rọ̀. Hey. Pàtítọ́ great Dáramọ́lá Ìmọ́lẹ̀, ó yá. Dáramọ́lá Ìmọ́lẹ̀, ṣé network ni? Ok.
Ẹ kúrọ̀lẹ́ o.
Àmọ́ ẹ mọ̀ kúrọ̀ lẹ̀.
Ẹ kújọ mẹ́ta, ẹ kúrọ̀lẹ́ gbogbo lé o.
À ń gbọ́ yín o.
Ṣé mi ní much láti sọ? Ṣé rí sọ tí madam yẹn sọ? Wọn ò parọ́ because ẹni ẹ̀ mo mọ̀ dáadáa, mo pásítọ̀ yìí mo mọ̀ dáadáa.
Tọ̀, ìyẹn Solomon Ọládàpọ̀ yìí.
Báyìí ẹ̀ ìyàwó lè tí mò ń bọ̀ láti gbòòrò, so èmi ń lọlé, ẹ̀gbẹ́ lé máyẹ̀ ni mo máa gbà kọjá. Mo máa fi ń lọlé. Mo ṣàyè pé èrò pọ̀, èrò pọ̀ gan-an lọ́jọ́ yẹn ní níwájú ìta wọn. Mo ní láti park, tó gbé park. Ó ní mo ní boy kan tí àwọn tó máa ń sọ̀rọ̀ ládùúgbò kan gbà wọn pé ìyá rẹ̀ kí wọ́n ṣẹlẹ̀ ní báyìí. So máa yìí tó bá ti dalẹ́, tó bá dalẹ́, ó máa ń drug ìyàwó ẹ̀, ó máa ń fún lóògùn oorun. Àwa gbóbìnrin wọlé. This same man yìí.
Yóò fún fi nǹkan tẹ́ni yẹn sọ ṣáṣìírí ẹ̀ wá tú ni Amos Philip.
Overdose, bẹ́ẹ̀ni, àṣì wọn ti overdose gan-an tí máa ń lò fún ìyàwó yẹn. So woman yẹn, òun náà ti ń notice pé orílẹ̀ ló máa ń ṣàn ní alẹ́ mọ́ òru nǹkan nǹkan tóun máa ń wí. So bí bọ́kọ ṣe fún ní drink lọ́jọ́ yẹn ni, so kò ó wá ra zipẹ̀ kò mú púpọ̀. Bí máa yẹn ṣe gbé tíláwí wọlé nìyẹn, as in girlfriend bí woman friend ẹ̀ ní wọ́n ṣe gbóbìnrin wọlé ní kàsánà bá bọ̀ ládùúgbò. So experience tèmi ní ṣẹlẹ̀ lè.
Hey. Solomon Ọládàpọ̀, ẹ jọ, ṣé ẹ mọ̀ ìyàwó ẹ̀?
Bẹ́ẹ̀, dáadáa.
Ṣẹ́ni téèyàn lè bá sọ̀rọ̀ ni?
Èmi àti wọn sọ̀rọ̀ ò, but mo mọ máa yìí, mo mọ ìyàwó wọn dáadáa dáadáa dáadáa, àwọn kan mọ̀ mí.
Mà á sọ̀rọ̀ lẹ́yìn ètò, ó ní tí mo fẹ́ ká sọ lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀. Ẹ ṣe. Wọlé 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 nísinsìnyí, ẹ ṣáà ń wọlé, ẹ̀ ń jáde. Ọmọ inú Jésù, ó yá, on mute.
Ẹ kúrò lè sá.
Ẹ mà kúrò lẹ́ẹ̀, bàbá mi.
Ẹ sá. Ẹ mi wá láti sọ̀rọ̀ gbé ẹnìkan.
Ó dáa.
But mi mo kàn ń wo kíní ọ̀dọ̀ yín kan ni mo fi wọlé sọ́dọ̀ yín, bẹ́ẹ̀ ni wọ́n á ń gbọ́ àwọn nǹkan tán sọ. Ṣé rí ní tí mo lè sọ ní níwọ̀nba ni pé most of problem ta ní Nàìjíríà, pastor kó 90% yẹ. Then kò lè má rí bẹ́ẹ̀ torí ó ti wà nínú Báíbù tẹ́lẹ̀ pé níkẹyìn ọjọ́, oríṣiríṣi wòlíì èké ni yóò dìde. Ó ní tí àyànfẹ́ gan bá kíyèsára.
Ẹ dúró ná, ẹ dúró ná, ìgbà wo ni ìkẹyìn ọjọ́ yẹn?
Níkẹyìn ọjọ́. Àsìkò tá a wà yìí náà ni kó súnmọ́.
Ok, ṣé torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀?
Tí nǹkan máa parẹ́.
Ẹ dúró, ẹ ní sùúrù. Ṣé torí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ẹ lẹ ṣe confirm pé Bible sọ pé òpin ayé ni?
Kó tó ṣẹlẹ̀ náà ti sọ, kó tó ṣẹlẹ̀.
Òun náà mo ń sọ wípé Bible sọ wípé, ẹ ní sùúrù bàbá mi, àwa tẹ́ wá bá lórí bíbá, intellectual people ni wá, ṣóyè yín.
Bẹ́ẹ̀ ni.
Bible sọ fún yín wípé tí òpin ayé bá ń dé ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ máa máa ṣẹlẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ gbọ́ ìyá wa kan tán sọ̀rọ̀ nsìn tí wọ́n sọ wípé 1996 ni Deeper Life pastor try láti bá wọn sùn àsọmọ́ ékeré? Ṣe mọ reason tí a ṣe máa gbọ́ ńgbà yẹn? Torí wípé kò sí social media.
Kò sí íńtánẹ́ẹ̀tì.
So kí ni reason tó yẹ pé ńgbà tí íńtánẹ́ẹ̀tì wá wà ní gbogbo ẹ̀ wá ń jáde ńsìn tẹ́ ń sọ wípé òpin ayé ni?
Ẹ tí get mi, mo sọ wípé àwọn nǹkan báyìí á máa ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ kọ oríṣiríṣi irú àwọn ogun orílẹ̀-èdè sí orílẹ̀-èdè wọ̀nyẹn.
Brother mi, ogun orílẹ̀-èdè sí ẹ tí ẹ understand the question mi, ẹ̀ kàn tí ìfẹ́ fọpọlọ gbé kalẹ̀ ni.
The fact that pé Bible yín sọ wípé nǹkan báyìí báyìí yóò mọ̀ ṣẹlẹ̀ lásìkò báyìí, irọ́ tó tó láyé yóò ṣe, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ bọ̀, torí pé kò sí íńtánẹ́ẹ̀tì ni ò jẹ́ ká mọ̀. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń pè ní Hiroshima? Ṣé ẹ ti gbọ́ rí?
Àwọn àjàkálẹ̀ àrùn tó ní máa ṣẹlẹ̀.
Ó ti ń wà tipẹ́.
Wọ̀nyí ńkọ́?
Àló ti ń wà tipẹ́ sẹ́.
Bí àwọn Lassa, Ebola.
Bẹ́ẹ̀ ni, àwọn eléyìí tó ti ń wà tipẹ́ ńkọ́? Ṣé ẹ ṣe history rí ni? Ẹ kì í ka news ni? Ah, ah. Mi ìfẹ́ wà agitated lé ní, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́, ẹjọ́, mi ìfẹ́ wà agitated lé ní, ẹjọ́. Peculiar medical, ẹ bá solution, ó yẹ bá mi gbóhùn sókè. Ó yá, Sister Kate, ẹ bá mi gbóhùn sókè.
Ẹ kúlẹ̀ o.
Yes ma.
Ẹ wò ó, mo ti máa ń gbọ́ mi tẹ̀lé ṣe kí n má gbọ́ program yẹn. Bàtí nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tá a bá bá ẹran wí, Ẹran wí.
Ká bẹ́ràn wí.
Yes, ṣẹlẹ̀ àwọn obìnrin were so gullible pẹ̀lú àwọn pastors, respect tí wọ́n lè fọ́kọ wọn lé.
Ẹ má bínú. Amos Philip Adura Lere, send request. You didn't send request. You said I should pick you up. Pick you up from where? You need to send request. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ wò ó, my dear brother, nǹkan kan ṣẹlẹ̀ sí mi. Woman kan sọ̀rọ̀ láìpẹ́ ìpé èèyàn kan ṣèkó òun, òun dẹ̀ feel sensation yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ti ṣẹlẹ̀ sí mi rí with a pastor, but immediately ni mo rebuke ẹ̀. Tábà ní ok, orí ń fọ́ yín, wọ́n ní kẹ́ lo paracetamol. Tẹ́ ẹ̀ bá ní faith nínú paracetamol yẹn, kò lè ṣiṣẹ́ fún yín. Ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀? Èmi mọ̀ wípé gbogbo anything kí pastor yẹn má ṣàìṣe kò lè ní impact kankan lára mi. Now, I'm not going there. There is a pastor tí mo máa dárúkọ, Pastor Adéwùmí lórúkọ ẹ̀. Ìbàdàn ló wà ní kì í ṣe Ẹlẹ́yẹlé, lọ́nà Ológun Ẹrú ní ṣọ́ọ̀ṣì.
Church wo ni?
Ó sì wà ń bẹ̀ dí sí i. I am saying this because as after I left the church, a lot of people were calling me tó ń bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo kúrò ní ṣọ́ọ̀ṣì yẹn.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀?
Ẹ̀hún náà mo fẹ́ sọ fún yín. Ìgbà tí mo kọ́kọ́ wọ ṣọ́ọ̀ṣì yẹn, mo ṣẹ̀dé láti London ni, so àwọ̀ yẹn ṣì wà, so ó máa ń wò mí. So there was a time wọn obìnrin kan ó ti sick kí n tó wọ ṣọ́ọ̀ṣì yẹn, so wá ń ṣe testimony para òun yá. Mo fẹ́ kẹ́ gba Ọlọ́run gbọ́, mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run wà, ṣùgbọ́n àwọn pastors wọ̀nyí, mi ò rí sí tiwọn.
Hello ìyá mi, hello ìyá mi. Lórí péèjì wa, ó yẹ kẹ́ ẹ ti mọ̀, tẹ́ bá ń gbọ́ tipẹ́, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kò sígbà kankan tá a sọ pé kò sí Ọlọ́run. Ẹ kọ́kọ́ mú yẹn lé ní.
Because nǹkan tí mo fẹ́ sọ ni mo ṣe sọ bẹ́ẹ̀. So èmi àti ọmọ mi la jọ lọ sí church níjọ́ yẹn tí woman yẹn ń ṣe testimony pé Ọlọ́run yọ ń, ọpẹ́lọpẹ́ pápá tó wá sí UCH tó wá gbàdúrà fóun ni àìsàn yìí fi kúrò.
Ta ló ń jẹ́ pápá?
Pápá, Pásítọ̀ Adéwùmí náà ń pè ní pápá. So mo wá wo obìnrin yẹn, mo wá sọ fọ́mọ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo lóbìnrin yìí ò gbádùn o. Mo lẹ́yìn tí mò ń wò yìí, mo ní kò gbádùn o. Mo láfàìmọ̀ kó má kú láìpẹ́. Bí mo dẹ̀ ṣe sọ ló ṣe rí, ó kú láìpẹ́. So pásítọ̀ yìí wá bẹ̀rẹ̀, tí ò bá rí mi nínú church, a máa gbọ̀n ni asabọ́ta, á bẹ̀rẹ̀ sí pè mí, "Where are you? Are you not coming to church? What are you doing?" Máa wò pé ṣé èmi nìkan mo wà ní church ni? Why this closeness? Kí ló dé? Kí ló fẹ́ from me? So there was a time he called me, ó ní ṣé mo ní boyfriend? Mo ní mi ní boyfriend. Ó ní bẹ́ẹ̀ ṣe fine fún mi, báwo lẹ ṣe wá ń ṣe? Ẹ máa gbọ́rọ̀ tí mo fẹ́ tó máa rọ̀ somehow.
Ẹ sọ Yorùbá.
Ó ní ṣé mo máa ń masturbate ni? Mo ní kí ló ń jẹ́ masturbate? Mi ò ní mi masturbate o.
Ẹ má sọ ní English, ẹ má sọ Yorùbá sẹ́, kán má flag wa.
Bí mo ṣe fẹ́ sọ yẹn o.
Ah, ẹ jẹ́ yín tẹ́ gbọ́ Yorùbá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Yorùbá?
Èmi ò mọ bí mo ṣe fẹ́ sọ yẹn sọ.
Ok, báwo lẹ ṣe máa ń wá fúnra yín? Báwo lẹ ṣe máa ń wá fúnra yín? Ẹ mọ̀ sọ lọ.
Well, I don't know about that. Bó ṣe sọ náà ni mo ṣe sọ yẹn. So bó ṣe wá bẹ̀rẹ̀ sí pester mi, ó má rí mi, a máa gbọ̀n ni, a máa wò pé, "Ah, kí ló ń happen?" To the extent pastor ìwà bẹ̀rẹ̀ sí wá mi, kò wo situation, because There is a situation tí mo fi wá láti London báyìí. Kò wo situation tí mo wà. Á máa wá jókòó tì mí, á wá máa ṣe. Mo wá wò pé léyìí ò mẹ́ni tó ń bá fà á o. Tó bá pò mẹ́ni tó ń bá fà á ni, ò ní ẹgbà wa máa jókòó tì mí sílẹ̀ mi, because later ni kò sẹ́ni tó sọ fún mi, kò sí ẹni tó sọ fún mi pé n tó ṣe fún obìnrin tó fi kú nìyẹn. Èmi kàn rò ó lọ bẹ́ẹ̀ ni pé definitely ọkùnrin yìí bá obìnrin yìí sùn. Ó ti gba gbogbo glory ẹ̀, ó ti bà gbogbo ayé ẹ̀ jẹ́. Ó tọ́ ni mò ń sọ fún yín, nǹkan tó ṣẹlẹ̀ sí mi gangan ni mò ń sọ fún yín. Ó ti pẹ́ tí mo ti fẹ́ pè yín kí n sọ. So later on, wọ́n wá bẹ̀rẹ̀ sí pester mi. Mo wá wò pé kí ló fẹ́. Ìjọ kan mo wá lálàá, pastor, I mean brother, mi ò mọ bí mo tún ṣe fẹ́ sọ ilé yìí ò sọ tó tún máa rọ̀. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ. Nǹkan tí Ọlọ́run fi hàn mí, tí ẹ̀mí fi hàn mí tó wà ní abẹ́ ọkùnrin yẹn, ejò ni.
Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ejò ni, ejò ni. So máa ò pé ta ló lè tiẹ̀ ní ìbọ̀ lára tí ò ń ṣe kú ló máa gbẹ̀yìn ẹ̀. Definitely, nǹkan tó fi ń kó ire ayé wọn nìyẹn. Nǹkan tó máa rí ọ̀tọ̀, nǹkan tí ó kó ara wọn ọ̀tọ̀ ni. Náà nǹkan tó jẹ́ kí n máa sọ ọ̀rọ̀ yìí ni pé àwọn obìnrin, a ní láti kóra wa níjàánu gan ni. O at times àwọn ènìyàn ìwọ gangan alára o mọ glory tó carry bẹ́ẹ̀. Àwọn tó ti ní ojú mẹ́rin, wọ́n ti rí glory ayé ẹ̀. Ibi tí mo ti ń sọ̀rọ̀ ń sin Amẹ́ríkà mo wà o. Ṣe understand? Ibi tí mo ti ń sọ̀rọ̀ ń sìn yẹn, wọ́n ti rí glory tó carry. Tí a bá ti lè kóra wa ní ìjánu, kò sí kán máa gba glory ayé wa. Wọ́n máa sọ olú ẹ̀ ayé tèmi kọ́, wọ́n máa sọ ẹni yẹn dìdàkudà ni. Òun ni mo ti kọ́kọ́ fi òwe yẹn bẹ̀rẹ̀ pé tá a bá bá ẹran wí, tá a bá ẹran wí. Èèyàn alára bí ẹran ẹlẹ́ran ara bí wọ́n lè ti wọnú ayé lọ, wọ́n lè ti wọnú ayé lọ seriously, wọ́n ti gba agbára bí gba agbára lọ́hùn. Ṣùgbọ́n tí wọ́n gangan tó bá dúró lórí ọwọ́ ẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún ẹ, ò ní kó sí pàkúté wọn. Because máa ń wò pé àwọn ènìyàn wọ́n gọ̀, obìnrin especially, kí ló ṣe wọ́n? Is it compulsory pé o gbúdọ̀ close to your pastor? It is not compulsory. Ó ní Ọlọ́run, Ọlọ́run gbogbo wa ni Ọlọ́run pè. Tó bá ti lè ń gba àdúrà tí Ọlọ́run ń pè àdúrà, Ọlọ́run ti pè é nìyẹn. What is it? So after tí mo kúrò ní Nàìjíríà, after tí mo kúrò ní Nàìjíríà, even assistant pastor ẹ̀ ó pè mí pé, "Madam, Ọlọ́run wà pẹ̀lú yín o, pé tó bẹ́ẹ̀ pé ṣì wà nínú ìjọ wa ni." I think after that, before
Ẹ jọ̀ọ́, ṣé ẹ rántí orúkọ church man tá à ń sọ yìí?
Kìíní kan, Ashes for Beauty for Ashes, yeah.
Beauty for Ashes Church.
Yes, àwọn
Pastor Adéwùnmí.
Àwọn látàbẹ́ CAC wọ̀nyí náà. Ṣé understand? Mo kàn ń sọ eléyìí láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀, pàápàá àwọn obìnrin, pé ọkọ ẹ, ọkọ ló lórí aya, wọn sọ pé pásítọ̀ ló lórí ẹ. Ṣé understand? You have to know what you are doing when you go to ṣàdúrà. Ṣàmì lọ̀rọ̀ mi o. There is another scenario tó pè mí sí ṣọ́ọ̀ṣì ẹ̀ tó, I mean, tó pè mí sínú ọ́fíìsì ẹ̀ tó máa sọ fún mo kàn fi dẹ́rù bá ní o. It's not as if pé bóyá mo dẹ̀ jẹ́ mèrè náà kò ṣe nǹkan. Mo wá mo rí ibi tó ń gbé ọ̀rọ̀ ẹ̀ lọ́mọ á sọ, mo ní, "Pásítọ̀, ẹ̀ wojú mi, ṣé mọ̀ pé inú omi ni mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀?" Ẹ̀rù bà ó ní yes. Ó ní inú omi ni mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Mo ní gbogbo nǹkan ló ń gé ta láround mi. Ó ní, "Ẹ dúró bẹ́ẹ̀ yẹn, ẹ dúró bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ mọ́." Wọ́n á lọ pe àwọn elders ní ṣọ́ọ̀ṣì, wọ́n á wo ibi tó ti máa jẹ̀ sí. Ó wá ní kó máa bọ̀ ní ọ́fíìsì òun tí wàá má jẹ́ nìyẹn lójú ara ẹ̀, àwọn ti mẹ́mẹ́rẹ̀. Mi ò sọ nǹkan, mi ò ń ṣọ̀dẹ̀ náà. So ń gbò tó pé gbogbo wọn dénú ọ́fíìsì, ó ní, "Ó yá, ẹ continue, ẹ máa sọ nǹkan tẹ̀ ń sọ." Mo ní, "Kí là ń sọ náà?" Mo lẹ́yìn lẹ́ ń bá mi sọ̀rọ̀ tí mo nígbà tẹ̀dẹ̀ ní kán lọ pé àwọn èèyàn, mo rò pé bóyá ẹ fẹ́ kó jẹ́ witness sí nǹkan tẹ̀ ń bá mi sọ. Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rù mi bà á níjọ́ yẹn, àtijọ́ yẹn ni ò ti pè mí mọ́. So nǹkan tí mò ń try láti sọ
Ẹ ṣé, mo ti sú ẹ.
Ẹ jẹ́ kí àwa náà kóra wa níjàánu. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run tá a gbà. Ẹ jẹ́ ká mọ ìhà tí Ọlọ́run kọ sí wa àti ìhà táwa náà kọ sí Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa gbogbo ẹ̀ náà, pásọ̀ mi, pásọ̀ mi, pásọ̀, máa forí dólẹ̀ fún pásọ̀, máa lọ gbá ọkọ̀ ẹ létí ta. It's not good, it's not good.
Ẹ ṣé ìyá mi, thank you so much.
Pastor Adéwùnmí, Beauty for Ashes, ó ráyè ẹ lóde báyìí, ó ráyè ẹ lóde. Fitted, fitted ti lọ network. Owóyẹmí Ọdúns, network yẹn ò dá lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap. Owóyẹmí.
Hello, ẹ káàsán.
Ẹ mọ̀ káàsán máa.
Mr. Rotimi.
Yes ma.
Mo ti máa ń rí program yín ti pẹ́, mo ti máa ń follow ẹ̀ ti pẹ́. Ẹ wo, it is well.
Amen.
Ṣé ẹ mọ̀ pé irun tẹ́ ẹ̀ ń ṣe yìí, ní tèmi, mo rí pé èèyàn ń sọ òótọ́ ọ̀rọ̀ jáde. But ṣé wá rí àwọn tí wọ́n wà nínú iṣẹ́ burúkú yìí, tó bá máa sọ wá níṣẹ̀lẹ̀ rebel, rebellion ló máa
Antichrist.
Rebellion, antichrist. Tí ẹ bá wà ní church, ẹ bá rí nǹkan tí ò tó ṣẹlẹ̀ tí ò dáa, that is one thing that is always paining me nínú ọ̀rọ̀ Christianity wa yìí. When you see wrong thing that a pastor is doing, ẹ wá pè ẹ wá ń pè wọ́n sí àkíyèsí. Dábàá máa sọ, wọ́n lè ní ìṣe ló yẹ kẹ́ máa pray fún wọn. Yẹn tiẹ̀ máa ó máa ń fún mi ní headache. Èèyàn ń ṣe nǹkan tí ò dáa. At least tí ọmọ kékeré bá ṣe nǹkan tí ò dé, kọ́kọ́ pe ọmọ ẹ̀ ṣàkíyèsí pé ohun tó ń ṣe nì tí ò dáa, kẹ́ tó guide ẹ̀, kẹ́ tó correct ẹ̀. Ṣùgbọ́n tẹ bá rí àwọn míì, tẹ bá sọ̀rọ̀ nírú ọ̀rọ̀ yẹn pé bóyá ẹ rí pásítọ̀ kan tó ń ṣe nǹkan kan tí ò dáa, tẹ bá sọ̀rọ̀, ọmọlẹ́yìn èṣù Lọ́dọ̀ wọn ni.
Náà máa pè. Bẹ́ẹ̀ ni.
Rebellion ló máa pè. Wọ́n lè sọ pé ẹ̀ ń ṣe ló yẹ kẹ́ máa pray. Ẹni tẹ́ ẹ̀ ń pray fún, ṣóun gan pray fún ara ẹ̀? Ṣóun gan ríra ẹ̀?
Gbogbo àwọn mental problem tó ti fún wa látọdún yìí nìyẹn, and it's enough, enough is enough. Bẹ́ẹ̀ ni.
Ẹ́ ṣé òun gan rí ara ẹ̀? Bí ọ̀rọ̀ tí Adítọ́ṣẹ̀ sọ̀rọ̀ tán sọ yìí, me, I don't blame any pastor. I will never put blame on any pastor. Ẹni tó bá wà wàkúwà náà, ó yẹ kójú ẹ̀ náà kò rí kò rí. I always say there is power in our tongue. The Lord has given us that power that ask and it shall be given, seek and you will found. Lóòótọ́ ni Bible náà ló sọ pé ká seek àwọn elders, but nowadays, if you are not careful, kéèyàn
Ẹ dúró náà, mo fẹ́ béèrè nǹkan kan. Ìyá mi, ìyá mi, mo fẹ́ béèrè nǹkan kan, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín àti gbogbo àwa tá à ń gbọ́ra wa. Most time tá a bá sọ wípé Bible says, Bible says, I want to ask a simple question. Kí làwọn baba ńlá wa fúnra wọn, kí làwọn sọ sílẹ̀ kan tó gbé Bible wá? Does it mean pé wọn ò wáyé rárá, wọn ò wáyé kankan tó wúlò kó tó di pàwọ́ débi tá a dé?
Well, me, I can't really explain much.
Ẹ máa ní láti lọ ṣe.
But what I just want to say.
It is a very big problem ní Africa. Bible says, Bible says, Bible says. What did my father say when he was alive? What were the things he told me as a man? What are the things that my mother is always saying lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí? Am I documenting them? Are they worthy to be listened to? What did my grandfather say when he was alive, when I was growing up under him? What were the things he taught me physically, even in actions, when it comes to this truth, love, and humanity? I will tell you, I don't know as many people that may be offended. Mi ì mọ Jésù rí. Ìgbésí ayé tí grandpa mi dẹ̀ gbé, fún gbogbo àwọn tó mọ grandpa mi, ìgbésí ayé mi ó wúlò ju ìgbésí ayé Jésù lọ, torí wípé mo mọ̀ wọ́n. Mi ì mọ Jésù. Ní tí wọ́n kọ sílẹ̀ wípé Jésù sọ ni mo mọ̀, ṣùgbọ́n grandpa mi tó live nǹkan tó sọ tí mo rí sójú, I would rather hold his words so dear to my heart. I will always remember n tí grandpa mi ṣe, Bàbá Ògúndélé, Pa Emmanuel Ẹ̀bùn Olúwa Ògúndélé di tán ṣe nígbà tán wà láyé. I will hold those things in high esteem than the word of Jesus tí mi mọ̀ rí. If you are offended by this my standing as my follower or as my friend, please You can help off, you can unfollow mi. Ṣe torí follower mi, ṣe nítorí pé kéèyàn lè like mi. Àwọn tó ṣe lánàá dàkẹ́ lè like wọn, ibo náà wà lẹ́ni? This is my stand, and I get irritated when somebody comes and say Bible says that. What did our parents say? For crying out loud. Quran says, Quran says. What did your father say? What are your parents saying? Ọmọ kìíní kan Jésù, I brought you up again. What do you want to say?
Ẹ kúrò lẹ̀. So ẹ n tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan, mo fẹ́ sọ débì kan, but èyí tẹ́ tún sọ ní ìsìn, but mi ò kàn tiẹ̀ ní láti.
Ẹ tẹ́ ẹ bá ní page titi yín, you can go and be preaching Bible on your pages. Kò sẹ́ni tó máa wá bá yín. But on our page, we stand for truth, love and humanity. We don't stand by lies.
Daddy yẹn máa sọ̀rọ̀ ní pé kẹ́ ẹ ṣe dáadáa náà ni. Daddy mi á máa sọ pé kẹ́ ẹ ṣe dáadáa.
Ẹ̀hẹ́n, kí wá ní why should I now put the Bible of Israel on top of what my daddy is saying? Òpin ayé kankan ò dé, bàbá mi. Ẹ jẹ́ ká lọ kàwé, ẹ jẹ́ ká develop ara wa. That is what we are saying. Ibo lẹ ti rópin ayé? Ta ló lọ tó dé rí, bàbá mi? Ẹ fún wa lẹ́yọ kan náà. Just one person.
Jésù náà ló lọ tó.
Jésù ló sọ bẹ́ẹ̀, tó lọ tó dé ló sọ.
Ọlọ́run ló ti ọ̀run wá.
Ó ló sọ ni. Ṣẹ́yìn confirm ẹ̀? Ibo lẹ ti confirm ẹ̀?
Nǹkan tí a lè confirm náà ni Gbẹ́ngà Adébóyè.
Ok, kí ni Gbẹ̀ngà Adébóyè sọ?
Ó lóun lọ bóun dé.
Ó lọ, òun dé. What was life? Kí ni life Gbẹ̀ngà Adébóyè? Life Gbẹ̀ngà Adébóyè gan worth ju ti Jésù lọ, torí bí màá yẹn ṣe ní opportunity àti kọ́lé kókó gbogbo ẹ̀ tó ṣe é gbọ́ àwọn àwo ẹ̀ dáadáa tó dẹ́ fẹ́ dárúkọ Gbẹ̀ngà Adébóyè. Ẹ̀ mọ̀ Gbẹ̀ngà Adébóyè tó mi náà, ẹ̀ mẹ́ni tá à ń sọ ẹ̀ tó mi. Gbẹ̀ngà Adébóyè wúlò ju Jésù yín lọ náà when it comes to humanity. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń preach Bible, tẹ́ ẹ ṣe, ẹ lọ kàwé, ẹ lọ wáṣẹ́ ṣe. Enough is enough. Life Gbẹ̀ngà Adébóyè worth ju life Jésù lọ. Ìwọ tó bá ní bàbá tó ń kó ẹ wípé má hurt ẹni ẹlẹ́ni, má ṣèkà fọ́mọ làkejì, make sure pé ó ran ẹni tó bá nílò ìrànlọ́wọ́. Your father is far worth much more than Jesus. If your mother is always má ṣèkà fọ́mọ lọ́mọ, má hurt ẹni ẹlẹ́ni, your mother is far worth much more than Jesus. It's either you accept it or you leave it. Adé ń sọ, à ń pè lówó ńlá ronú nínú Báìbù yẹn. Wọn ò kọ Abẹ́òkúta Ọ̀yìnbára síbẹ̀, wọn ò kọ Ògbómọ̀ṣọ́ síbẹ̀, wọn ò kọ Anambra síbẹ̀, wọn ò kọ ìlú wa kankan síbẹ̀. Jésù náà bẹ́ẹ̀ ló sọ, ó ní pé mo wá fún àwọn ọmọ ìdílé Ísírẹ́lì, àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù. Tí a ti ṣí èrè Nàìjíríà ni, torí ẹ̀yin tẹ́ ẹ jókòó síbẹ̀, tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́, tẹ́ ẹ ń jẹjẹkújẹ lórí ẹ̀. Ọ̀rọ̀ pásítọ̀ kan la tún sọ́nsìn kí wọ́n tún tó gbé títí ẹ wọlé pé Jésù sọ pé òpin ayé dé. Sórí yín ti burú ni. Òpin ayé dé, òpin ayé dé. Look at how much resources that are going from ibi tá a ti sọ pé òpin ayé ń bọ̀ lọ síbi tí wọ́n ti sọ fún wa pé òpin ayé ń bọ̀. Olórí burúkú yín bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lópin ayé ń bọ̀, lẹ́ ń bá àwọn èèyàn sùn, lẹ́ ń bí ọmọ káàkiri. Òpin ayé ń bọ̀, òpin ayé ń bọ̀. Àwọn pastors la máa rí tó níyàwó márùn-ún. Prophet Ṣẹ́gun Kọ́láwọlé, if you can defend it, come up. Pásítọ̀ ń fẹ́yàwó márùn-ún, mẹ́fà, gbogbo owó olówó, owó kòkó wọn lè fi rán àwọn ọmọ yẹn lọ sí abroad, àwọn ọmọ tẹ́ ẹ̀ ní jẹun wọn. Òpin ayé ń bọ̀, òpin ayé ń bọ̀. What òpin ayé? How? Mo ń bọ̀, bàbá àlùbáríkà, mo ń bọ̀. Ẹjọ́, ẹ ní sùúrù, ẹ mọ̀ pé ohun má gogo mi lẹ́nu for now. Prophet Kọ́láwọlé, tó bá ṣọ̀ fún ẹ, máa bọ̀ lókè. Send the request, I will bring you up. Olórí burúkú ní òpin ayé bọ̀, òpin ayé bọ̀. Àwọn ọmọlẹ́bí jọ lẹ́ẹ̀kọ́ wọn ní morals, lẹ́ẹ̀kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yẹ kẹ́ ẹ̀kọ́ wọn iná o. Àwọn ọmọ ẹ̀yin pásítọ̀ làwọn ọmọ yín ṣí èrè jù, làwọn ọmọ yín ya wèrè jù. Ṣebí kan là ń sọ yìí? Ṣebí pásítọ̀ náà ni kò láwọn tó da òróró wèrè lé lórí ni?
Ọmọ ló pọ́n tó bá ìyàwó yàwó tó ẹni tọ́kọ ẹ̀ kú. Kí lórí burúkú èèyàn ni yín ni à ń wíru ẹ̀ ń wíru. Àgbàlá Gabriel, máa retí call mi o. Mi tí ì fi case ẹ̀ ò tí ì yanjú. Àgbàlá Gabriel, máa retí call mi, mo máa pè ẹ́. Ọlọ́run á dẹ̀jẹ̀ ká lè yanjú ọ̀rọ̀ yẹn dáadáa. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin olòṣó lórí burúkú náà tẹ wà l'abroad, tẹ máa máa sponsor àwọn wèrè tó ń bayé wa jẹ́ yìí. Ṣé ká máa gbàdúrà wípé bẹ́ẹ̀ ṣe wà l'abroad yẹn, tẹ́ ẹ̀ sponsor báyé wa ṣe ń bàjẹ́ ní Nàìjíríà, káyé yín máa bàjẹ́, kẹ́ ẹ máa rí wàhálà yẹn l'abroad tẹ wà yìí? Ṣé ká máa gbà ládùúrà ni kí odidi ẹni tó lóun jẹ́ pásọ̀, òun jẹ́ philanthropist, kó máa fi 3 million lọ̀yàn pé òun fẹ́ bá sùn torí owó tí ò ṣiṣẹ́ fún? A dropout becoming a pastor, ₦3 million to have a piece of a woman's waist. Ẹ̀dẹ̀dẹ̀ bíbẹ̀ ẹni pé òpin ayé àbẹ̀ orí yín ti ẹ̀ burú pẹ̀lú òpin ayé wèrè tẹ́ ń gbé káàkiri lórí péjì mi ni. These are the things I hear every day that make me weep, that they have used the Bible to damage us. And enough is enough. Somebody must stand up boldly and speak. Bàbá Àlùbáríkà, ó yẹ bá mi on mute.
Hello, brother mi.
Hello, bàbá mi.
Jọ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó pàkàṣọ gan.
Ó lágbára, bàbá, ó lágbára gan sà.
Kí Ọlọ́run Elédùmarè kó ràn wá lọ́wọ́.
Àmín.
Torí bá a ṣe ń pa ní gbogbo ẹ̀ ń rú. Because èmi kàn tẹ̀ máa ń wòye tí bá ti ó jẹ́ kémi tiẹ̀ fẹ́ avoid àwọn èèyàn tó wà lórí TikTok yìí. They are all problems. Because the more bẹ́ẹ̀ ṣe ń bá bẹ́ẹ̀ ṣe ń rí wọn, the more ni wọ́n bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe wèrè. Because ẹ wo àwọn pastors kéékèèké àtàwọn àgbàlagbà àti kọ̀ọ̀kan tó wà ń tà sí náà, wọn ò kàn tẹ̀ wá gbénú ìjọ Ọlọ́run mọ́. Orí afẹ́fẹ́ ló máa fi ṣe ìjọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, orí afẹ́fẹ́ ni.
Ẹ báwo la ṣe fẹ́ wá mọ̀ pé Ọlọ́run yẹn gan rí? Because Ọlọ́run sì bá ẹ ti jẹ́ kó yé wa pé Ọlọ́run ò rí. Wọ́n ti sọ fún wa pé kò ń ṣe Ọlọ́run tòótọ́ làwọn ní.
Bẹ́ẹ̀ ni.
Because ìwọ tó o ní tó o gbé Ọlọ́run kiri orí social media, tó o dẹ̀ ń tan àwọn èèyàn wà á ní pé ẹni tí Ọlọ́run bá bùkún ó ṣe sàárà fẹ́yàn méje, pé Ọlọ́run fẹ́ dùnú fẹ́nìkan kẹ́nìkan dùn Ọlọ́run nínú. Ẹjọ́, níbo ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ nínú ìwé Ọlọ́run? And moreover, òpin ayé tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí, kò sẹ́ni tó mọ ìgbà tó pa ayé fẹ́ parí, because ayé ti wà tipẹ́, for long time ago. Ìkọ̀ọ̀kan ládẹ máa máa lọ.
Bàbá mi, ó tiẹ̀ wà nínú ìwé Ecclesiastes chapter 4 now. Ó ní wípé ìran kan lọ, ìran kan ń bọ̀ ní ayé ò lọ bì kankan. Ó wà ń bẹ̀ nínú Ecclesiastes.
Ẹ gbọ́ nǹkan tí arákùnrin ẹ mention lórúkọ Gbẹ́ngà Adébóyè. Ǹjẹ́ òun lè ṣe ìdajì nǹkan tí Gbẹ́ngà Adébóyè ṣe ní ayé?
Mi ní wá yín tì.
Pásítọ̀ Adébóyè gan, ṣó lè ṣèdá kan nínú nǹkan tí Adébóyè ṣe nínú ayé yìí?
Ṣáńkó, thank you.
Tó bá fẹ́ kí ìlú yìí, orílẹ̀-èdè wa kó ní ìtumọ̀, káwọn pastors wọ̀nyí kí wọ́n sọ̀rọ̀ ẹ̀dá ayé wọn, kó tún Jésù gbàgbọ́. Tó bá ṣẹ̀ṣẹ̀ mọ Ọlọ́run ní Ọlọ́run, ayé ayé padà, because pastor tí ò tí kó jọjọ, tó ti ń kó jọjọ sórí Instagram, sórí social media, sórí gbogbo ẹ̀. Mi wá blame àwọn pastor náà bí ó ṣe àwọn ọmọ oníranù tí wọn ò fẹ́ ṣiṣẹ́.
Thank you so much. Bẹ́ẹ̀ni.
Tíṣẹ́ wù wọ́n ṣe, tó jẹ́ pé olè, ojú kòkòrò ló wà lójú wọn. Òun tó ń wá miracle òjijì kiri, àwọn ni mo rí bú. Because tí wọ́n bá ṣiṣẹ́ ni, kò sí miracle kankan tó wà lókè tí ò ṣe pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ní miracle ẹ̀. Òyìnbó ò dúró de miracle náà.
Láíláí.
Wọ́n máa ṣiṣẹ́, nínú iṣẹ́ wọn ni miracle ti ń bá wọn. But ẹ yóò fẹ́ ṣiṣẹ́, ojoojúmọ́ lẹ̀ ń lọ church, ẹ lọ ń jókòó sórí social media, ẹ tún máa ti bẹ̀ sẹ́rọ agbé, ẹ tún máa ságbé. At the end of the day, wọ́n á tún fún yín lágbé ọ̀tọ̀, ẹ tún máa kó lọ pásítọ̀, ẹ tún máa lọ kó fún pásítọ̀. Ẹ jọ ń bo là níbo là ń bá ayé yìí lọ?
A ní dákẹ́, bàbá mi, bá a ṣe máa máa sọ lọ náà lélẹ̀. Ẹ ṣé gan, ẹ ṣé, mi ní wá yín tì.
Lágbára tó kú o.
Àṣẹ Èdùmàrè.
I'm still with you, brother.
Ẹ ṣé, thank you so much, sir. Best life, mo ń bọ̀. Adéyínká, best life.
Ẹ kúrọ̀lẹ́ ẹ áùdì.
Ẹ ìyá mi, ẹ ti ẹ̀já tún gbé nǹkan wò. Òun gbé Jésù tó lóun ní ayé àtọ̀run lọ́wọ́, tó dá ayé àtọ̀run, òun gbé bọ̀ wá ká mi mọ́lé. O tún wá ń sọ fún mi wípé Jésù yẹn nídìí nǹkan lọ́wọ́ mi to be able to show me that he is able to solve my problem. How can that be a God? How? How? I don't understand it. That he says that before he formed thee in my mother's womb, ó ti mọ̀ mí, ó ti mọ orí èèyàn tí mo jẹ́. As a matter of fact, ó ti kọ orúkọ mi sínú sí àtẹ́lẹ̀ ọwọ́ ẹ̀. Yet he knows that, okay, mò ń suffer o, mò ń ṣe báyìí o, ọ ìránṣẹ́ òun fẹ́ dó mi o, ó fẹ́ fi okó gba nǹkan lọ lára mi o, ó dẹ̀ ń wòran. How do these things add up? Ẹ bá mi sọ̀rọ̀, ìyá mi Best Life.
Ẹ wò ẹ, mo kí everybody. Ẹ rò pé mo sọ pé mo fẹ́ chat yín ní last time yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo kàn ń wò pé ọ̀rọ̀ yẹn ò lè dùn bí kí ọ̀sán ní life, kí everybody máa kẹ́kọ̀ọ́.
À ń gbọ́ yín.
So there was a pastor, mo ti lọ wórúkọ ẹ̀ lórí Facebook gan, mo ń try láti get orúkọ ẹ̀, but mo mọ ibi tí church ẹ̀ wà because mo gbé ní environment yẹn lákùrẹ́ ńgbà yẹn. Missionary Baptist Church ni.
Missionary Baptist Church lákùrẹ́.
Missionary Baptist Church.
Missionary Baptist Church.
Ó wà ní Ayétòrò, agboolé bí báyọ̀ sọ náà, street Ayétòrò ló wà ní Àkúrẹ́. Àwọn tó bá máa Àkúrẹ́ dáadáa á mọ Ayétòrò tí mò ń sọ yìí. Ẹni yẹn, church wọn ni mò ń lọ gbà ẹ just because ó súnmọ́ tòsí. So wọ́n lè ṣe wàásù fún mi, mo kàn wò ó pé well, since tó bọ́ sí etí ilé, kí n máa lọ síbẹ̀. But I discover one thing, àtìgbà tí bàbá yẹn ti rí mi báyìí, ààrẹ ò kàn ní lélẹ̀, á kàn máa ṣe jú látòrí ibi tó jókòó sí yẹn, inú àṣà máa dá dùn tẹ́lẹ̀ pé tí ò bá rí mi, ìgbà tó yọ bèrè pé ṣé kí ni mò ń ṣe, ìgbà yẹn mo yìí ń ṣe kí ni catering stuff gbà yẹn. Àwa ní ẹ òun ló lè lóun nídìí chinchin, kí bá ṣe chinchin, kí ọ̀dà méjì, kí ọ̀dà kan kó ń gbé sílé. Tí máa ti fẹ́ gbé ọjà yẹn fún àwa, insist pé èmi ni kí n gbé wálé, òun kò ní ìgbà ní church, á ní ilé ni kí n gbé wá. Ìyàwó ẹ̀ dẹ̀ ti máa wà ní school, torí school wà lẹ́gbẹ̀ẹ́ church bẹ́ẹ̀ tí ìyàwó ti ń teach. Àṣé gbogbo nǹkan báyẹn gan ti ń ṣẹlẹ̀ ń bẹ̀ gan kó tó di pé mi tiẹ̀ dé rárá, tíyàwó gan mọ̀ pé kò sẹ́ni tí ò tí fẹ́ bá sùn tán nínú church. In fact, àwọn míì tó gbé sí tó fi ṣe kinní ní church gan, tó fẹ́ ṣe deaconess, àwọn deaconess ní church, òbò lọ́n fi ń tò, kì í ṣe level òbò ní. Tó bá ti lè jẹ́ kó dó dáadáa, ó máa gbé sí level deaconess. So mo wá gbé chinchin yẹn lọlé lọ́jọ́ kan, mo wá rí i pé ara ẹ̀ ṣáà ń gbọ̀n, mo rí pópó ẹ̀ ti lé nínú ṣòkòtò. Mo wá sọ fún wọn pé mo dá ọlọ́kadà dúró pé wọ́n fún mi ní balance owó chinchin yẹn, ṣáà láwọn á fún mi ní eléyìí tó kù ní church. Mo délé, mo sọ fún boyfriend mi gbà ẹ̀, torí eré àkànná lèmi àtìyẹn jọ pé tó bá ti wá wá sọ́dọ̀ mi wà náà, pásítọ̀ tí mo lọ sí church wọn báyìí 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 ni nǹkan tó máa ṣe lónìí. Ìyẹn ní kí ṣáà máa wò pé torí ẹ̀ ló ń ṣe sọ fún mi pé kí n rọra lọ sí church, pé torí òun bóun ṣe wà ẹ̀, òun wọ̀nù mi o, torí tẹ́ni tí bá ṣẹlẹ̀ bí òun ò ní dá sí. Mo dẹ̀ ní no problem. So láfítà gbà yẹn again, ó tún ní òun fẹ́ ṣe donut, kí n gé donut yẹn kóun lè rí nǹkan jẹ, òun ṣe fast, òun ṣe gbá kan, òun ṣàwò kan. Mo ṣáà tún gbé donut yẹn lọ bá ń lé. Gbà tíjọ́ tí mo wá gbé lọ bá ń lé yẹn, mo ṣáà rí tó tilẹ̀kùn lẹ́yìn. Màdàmú ti wà ní school. Wọ́n ní, "Ah, kí ló dé tó jẹ́ pé every time tí ìyàwó yín bá ti wá sí school lẹ máa ní kí n gbé ọjà wá sílé?" Ló bá ní ẹ òun ti ń wò mí tó jọ́ mẹ́ta, kíní kan ṣológbò lọ́nà fún. Mo ṣáà rí i pé okó ẹ̀ ti léjò, ó ṣáà bọ́ ṣòkòtò, bọ́ksà nídìí ẹ̀, ló ṣáà di pé a ṣáà bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. Ẹ̀ lè súnmọ́ mi báyẹn o, mo ní boyfriend ló ní ẹ kì í ṣe pé òun náà, òun kàn ń wò pé mo lọ́kọ ọ̀run ẹ kíní kan kìnì kan ẹ, òun dẹ̀ fẹ́ try láti fi agbára ara òun kóun bá mi fi yọ́ dànù. Bá ṣáà ṣe drag ẹjọ́ tí mo sọ yìí nìyẹn. Nígbà tó yá o, ó kàn ṣe bí ẹni tó ń ké, ó wá ń ké gidi, ó ń ké gan, tó yẹ pé ó wá ń sọ fún mi pé tóun bá gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu anybody, tóun bá gbọ́ tèmi bá lọ sọ fún anybody, nǹkan tóun á ṣe fẹ́mi pé mi ò ní like ẹ̀, wípé kí n wà tẹ́wọ̀n, pé ṣé mo rí pé kò sí làkọ̀kan nínú méjèèjì, kí n lè mọ̀ pé àkàndá lòun.
Wèrè, wèrè, wèrè tó ní birth, ó ní birth deformity, ó lákàndá lòun. A máa get ẹ̀, a máa wà lórí Facebook.
So àrà tóun bá dá, kò sẹ́nìkan tá mi òun lọ́wọ́ wò, torí bóun ṣe jẹ́ wípé so mi mọ bóun ṣe jẹ́ jọ́ yẹn, àyà mi wá ń ṣe kìkìkì bí kó má lọ harm mi. So I never knew pé èèyàn kan ti sọ fún ìyàwó gan already pé obìnrin máa ń wá sílé. Ó wá bọ́ sí time tí mo wà bẹ́ẹ̀, ìyàwó wá wá sílé. Bí ìyàwó ẹ̀ ṣe wá sílé báyìí, Bó ṣe kanlẹ̀ kókókókó, ló wá béèrè pé ta ló wà ń bẹ̀? Ta ẹ mọ̀ pé òun dẹ̀ ti tilẹ̀kùn, ó ti fi kọ́kọ́rọ́ sápò lọ́wọ́, ta ló wà ń bẹ̀? Ta ló wà ń bẹ̀? Bíyàwó ṣe ní òun ní òun gbàgbé nǹkan, òun fẹ́ ṣí, daddy ẹ ṣílẹ̀kùn, daddy ẹ ṣílẹ̀kùn yẹn báyìí. Tó ṣe máa ṣí ilẹ̀kùn yẹn, Ọlọ́run ló ní kó sì bá mi lórí ìjókòó mi, ìbọ́ṣọ mi ṣẹ́ ní tèmi àti òjò ní àtijọ́ drag ẹ̀, ó ti ń sunkún. Ó wá sáré nu ojú ẹ̀ nù bí pé nǹkan kò ṣẹlẹ̀. So bí ìyàwó ẹ̀ ṣe wọlé, ìyàwó ẹ̀ wá wá surprise lórí mi lórí ìjókòó. Ẹ mọ̀ pé ẹni tó jẹ́ pé church la ti ń ríra, tó kàn wá wò pé kí ló ṣẹlẹ̀? Ó bá donut yẹn lórí table, ló wá ní daddy. Ó kàn wọlé ni, ìbínú ló fi wọlé. Mo ṣáà rí i pé wọ́n jọ ń drag ọ̀rọ̀ nínú ilé, tí woman yẹn tún bínú jáde padà. Wọ́n á ní, àmọ́ mi ó dàbọ̀, èmi náà máa bá yín nísìn. Bí mo sọ fún wọn nìyẹn pé ṣe rí sí tó bá pé nǹkan míì náà lè ṣe, bí ìyàwó yín ṣe máa bá yín lẹ́nu ẹ̀ ló ṣàbẹ̀ sí ní ẹ kémi má lọ sọ o, kémi má ṣe kíní kan, pé òun mọ ìyàwó òun lè wá fi style style bí mi léèrè, kó threaten mi, kí má dáhùn o, kí má sọ kankan o. Wọn á ní òkè, mo ti gbọ́. Bí mo ṣe délé tí mo sọ boyfriend yẹn, ló bá ní kí n má lọ sí ṣọ́ọ̀ṣì yẹn mọ́ o. Òun sọ fún mi anything tó outcome bẹ̀, òun ò ní dá sí o. Ẹni tí mò ń sọ yìí, òun nǹkan tó da relationship èmi àti ẹ̀rú nìyí. Wọ́n tún gbéṣẹ́ cake kan fún mi, wọ́n ní kí n báwọn ṣe cake yẹn fún wedding ẹni yẹn. Mo bá ṣe ẹni yẹn ṣe cake lọ ọdún yẹn. So ó wá insist pé ah, ó ní ó yẹ kí flower cake yẹn ṣẹ́kù kí n lè fi báwọn ṣe donut again. Ó dẹ̀ pé òun ló dá issue lẹ̀. So mo ṣàwá ní à kí ẹ flower yín ò ṣẹ́kù pé, but mo lè fún wọn nínú ìtí mo fi ń ṣe chinchin lé, pé màá kàn bá wọn ṣe bẹ́ẹ̀. So ọjọ́ yẹn mo lọ bá wọn ní church, mo á rí pé wọ́n attend sáwọn èèyàn kan. Wọ́n á sọ fẹ́ni yẹn pé à ẹran ọ̀gbẹ́ tẹ̀ ló wà wọ́n jẹ báyìí o. Ọ̀dà dárúkọ orú ẹran yẹn, wọ́n bá ṣà ní odidi ni kẹ́ni yẹn gbé wá, kádùrẹ̀ ẹ̀ lè gbà. Wọ́n wá sọ fẹ́ni yẹn pé kó wá wá, kó lọ wá lọ́dọ̀ àwọn tó máa ń pa, bí ò bá lọ sóko gan, kó lọ wá, pé kádùrẹ̀ ẹ̀ lè gbà, káwọn bá súre fún lọ́wọ́ kan ni tó bá ti gbé ẹran ọ̀gbẹ́ wá. At the end of the day ṣá, at the end of the day, ó ṣàṣe bí ó ṣàṣe da relationship èmi àti ẹni tí mò ń fẹ́ yẹn rú nìyẹn, tó di pé ọ̀rọ̀ ṣàdíran tó ìyàwó ṣáà mọ àwọn tí ọkọ ẹ̀ ń bá sùn nínú church, tó dá wàhálà lẹ̀, tí ọkọ ìyàwó bẹ̀rẹ̀ sí ní bá gbogbo wọn fà á. At the end of the day ṣá, mo ṣáà torí ẹ̀ sá kúrò ní church yẹn, mi lọ síbẹ̀ mọ́. But if I can still point, mo mọ àwọn obìnrin tó jẹ́ pé ẹ̀kíní tí mo kọ́kọ́ lọ síbẹ̀, ẹnu ẹ̀yìn ni mo rí tí woman yẹn gbà jáde. Mi ò mọ̀ pé géètì wà lọ́nà ẹ̀yìn tó jáde, but I never knew gbọ́dọ̀ wọn ló ti ń bọ̀. Secondly, mo ti rí àwọn àtẹnìkan nínú mọ́tò lọ́nà Alágbàká tó jẹ́ nínú àwọn deaconess yẹn, but I never knew bóyá kankan báyẹn ló dà wọ́n pọ̀.
Missionary Baptist Church là ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn Baptist Church, ẹ lè imagine.
Lákùrẹ́, bẹ́ẹ̀ni, ní Ayétòrò Street. That is one. Ṣé rí ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí mo wà ní Bible college, bàbá yẹn, ìgbà tí mo máa mọ̀ wọ́n.
Bible college èwo ń bẹ̀?
Àti ìgbà tí mo lọ sí Bible college, Christ Army Bible College.
Èwo tún ni Christ Army?
Abẹ́òkúta nìyẹn wà.
Ok.
So ìgbà tí mo máa mọ bàbá yẹn, mo ní issue kan gbà yẹn. So ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo lọ, ìyàwó ẹ̀ wá mú mi lọ sọ́dọ̀ bàbá yẹn. So bàbá yẹn ṣáà ṣe bíi pé àwọn ṣe deliverance fún mi. Iṣẹ́ mọ̀, àwọn èèyàn jókòó, wọ́n fẹ́ rí wọn lọ́fíìsì, wọ́n ṣáà ṣe báwọn ṣe deliverance fún mi nígbà tó kàn mí láti tó ń fọwọ́ kàn mí lọ́yàn, tó ṣáà ṣe "Die by fire, die by fire, die by ah", tó ṣáà ń pray, tó ń ṣe gbogbo ẹ̀. Inú wa bí mi jọ ìgbà irú kí ni gbogbo eléyìí tí bàbá yìí náà tún ń ṣe yìí? After experience mi lákùrẹ́ ni mò ń sọ yẹn o, 2019 ni ọ̀rọ̀ tí mo padà àti bàbá tí mò ń sọ yìí, Bible college yẹn. So látàgbà yẹn, mo wá mi mọ bí mo ṣe lè approach ẹni tó mú mi débẹ̀ kó má bàa feel somehow. Ẹ dẹ̀ mọ̀, ẹni tó gbẹ́sìn sórí nígbà yẹn, ó àwọn SU gidi yẹn ni. So mi mọ bí mo ṣe máa sọ tó ṣe máa react sọ̀rọ̀ yẹn. Mo kọ́kọ́ pa á mọ́ra. So látàgbà yẹn, mo ní problem accommodation, pé kọ́sáré bá mi ní wá accommodation ní environment. Bàbá yẹn ṣáà ní kí n má worry, wípé ilé kan ló wà níbi iwájú church yìí, so that má lè máa wá sí church. Bàbá yẹn ṣá ló sanwó ilé oṣù 6 o. So látàgbà yẹn ni.
Bàbá tó ń fọwọ́ ra ọyàn fi ṣe deliverance.
Ẹ látà deliverance ẹ̀ mò ń sọ pé a sọ̀rọ̀ accommodation. So wọ́n wá ní ìwà ilé wà níwájú ọ̀dọ̀ wọn, pé so that má lè máa wá sí church wọn. Ah, mò ń bọ̀, ẹ jẹ́ ṣe data, mò ń bọ̀, ẹ jẹ́ kí n ṣe data.
Ok, ọ̀rọ̀ mi máa mute yín sìn. Hey. Hey. Gbà mí gbọ́, mo ń bọ̀. Ah, Mo Samuel, ó yá, ẹ sáré sọ̀rọ̀.
Kí ló dé every time á ní kí n máa sáré sọ̀rọ̀, kí n máa sáré sọ̀rọ̀, kí ló dé?
Ẹ má bínú. No, ẹ pé kó lè ó ti kàn yín náà ni kó tó di pé wọ́n máa ṣe data.
Ẹ kálẹ̀ gbogbo ilé.
Ẹ kálẹ̀.
Ẹ jọ̀ọ́. Àmọ́ ọmọlẹ́yìn Kristi Abiola for Christ àbí Àbí kí ló pe rẹ tó wá comment section bẹ́ẹ̀ yẹn?
Kí ló ń sọ?
Orí ìwà tí Kristi ẹ̀yìn orí yìí máa jọ burú ni.
Ó ti burú already.
Kí ló ń ṣe wà tí Kristi? Má gbé Kristi kankan wá sí bíbá yìí o. Kọ́sà wo mẹ́ni tó ń jẹ́ Kristi ń bíbá yìí o. Ṣé o ti gbọ́?
Pure heart.
Truth, love and humanity la máa ti Pastor Ṣẹ́gun wèrè kan tó wà comment section. You don't have to be here, sẹ́.
Olórí ibú ni wọ́n. Àkàrà ògùn, greetings.
Kí lẹ̀ ń wá kiri? Must you be here? A jẹ́ pé yín a ti sọ fún yín pé kẹ́ máa bọ̀ lókè tẹ́ bá fẹ́ authenticate Bible yín, torí pé ẹ mọ̀ pé Jésù yín yẹn gan kò lè authenticate Bible yẹn. Eh? Do you think orí wa ò pé bíi ti yín ni?
Ó sú mi.
You go around social media, ẹ máa máa lọ from TikTok platform, one TikTok platform to another, ẹ máa mess ara yín. Ṣé nǹkan tẹ́yìn náà ṣé máa ń screen record nǹkan tẹ́ máa ń sọ ṣá when they start asking you questions about this your stupid Bible? Wọ́n ṣe ṣe lánàá nìyẹn tó ń disgrace yín. Ẹ́ tí wọ́n disgrace yín bẹ̀ yẹn, ojú orí yín náà ò tí pàpà pé ẹ tún máa wá síbí báyìí. Nobody should come here to say nonsense because kò sí ètò kan wá. We are not inviting yín. If you know you don't like what we do here, I've always said it, if you don't like what we do here, please you don't have to be here. Kò máa máa play tantrums kankan níbí báyìí o. Ṣòtí gbọ́? Torí ojú Jésù ẹ̀gan máa bó, ó tẹ̀ ti bó.
Ó ti bú already. Àná Jésù ti ń béèrè rose lórí TikTok báyìí láwọn olórí burúkú yìí. Jésù ti ń tọrọ rose.
Wọ́n ṣe kóra wọn jọ nìyẹn. Ẹlẹ́ à ń ṣe ẹni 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 ẹlẹ́ à ń ṣe ṣẹ̀ṣẹ̀ tá a bá ṣe ṣẹ̀ṣẹ̀ ńkọ́? Ṣé bàbá yín Jésù yẹn ṣóun ló gbé ẹ̀bà tá à ń jẹ wá, àbó ló ránṣọ sí wa lọ́rùn?
Ó sùn mí. Àbọ̀ ló ń bá mi san rent.
Ló máa polówó kó wá gbé ẹ́ Kọ́lá wọlé Ṣẹ́gun kó máa sọ, ó máa pa sán ni ògún ló máa fọ́ ojú wa àti Jésù ẹ̀yìn. Ṣó ti gbọ́? If you know you can, if you know you are sure of yourself and you cannot authenticate this your stupid Bible, please come up, come up, come up, come and defend your Bible. Wo lórí pẹpẹ yìí, ẹ máa fi oògùn, ẹ máa fi gbogbo, ẹ máa fi gba pátá nídìí obìnrin.
Láàrin jù bẹ́ẹ̀ lọ.
You should be ashamed of yourself. You should cover your face in shape ni ojókòó síbẹ̀ yẹn ń sọ̀rọ̀. Come upstairs if you are sure of yourself. If you know you know what you are doing, please come up, come up, come and talk here. Kó yé máa ṣòṣì ní, kó yé máa ṣòṣì ní comment section.
Ló bá tán. Bẹ́ẹ̀.
Mi ò rán ẹ o, mi ò rán pásítọ̀ ẹ, mi ò rán Jésù ẹ gan. Jésù ẹ tó wá ẹ wá sáyé yẹn, mi ò rán. Ká má ti sọ̀wọ́ pásítọ̀ yín, ó lè orí pẹpẹ yìí.
Ó lè ọlẹ.
Orí yín bá wí, àwọn obìnrin tó ń tẹ̀lé yín lẹ́yìn ni. Nígbà tí obìnrin bá ti ń lọ dé pásítọ̀ tó ti ń rẹ́rìn-ín, torí mi ò tí ì rí pásítọ̀ náà, kí ni wàá sọ pé ó ṣe é tí wàá máa bá mi sọ̀sọ́kúsọ, wàá gbókò ẹ̀ jáde fún mi, máa fà á tu ni, máa fà á tu, yóò tiẹ̀ nílé go ahead mọ́, máa fà á tu tirun-tirun ni. Báwo ló ṣe rójú ẹkùn sí ganan? Mi ò rí yín dálẹ́bi o. Àwọn ọkùnrin tó ń lọ, àwọn obìnrin tó ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ tó ń kúnlẹ̀ síwájú yín nìyà. Ẹ̀yin ò lè burúkú yìí, ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Báìbù yìí ti lana, Báìbù yìí ó ti lana, àti di kọ́rọ́jọ́gbọ́n sí yín lọ́rùn. Àwọn àfààní já ni. There's nothing, there's no going back, no retreat, no surrender. We are not giving up until taba uproot gbogbo yín.